Bàtà dẹ̀ dé London pẹ̀lú Sàláwá, nǹkan kan ti ń go wrong already, kò yé yín, both spiritual àti physical. Mo lè sọ pé mi ò lè ṣe é, kí mọ̀ lẹ̀ kò sí nǹkan tó ń bò. Wọ́n ní ká máa jẹ̀wà, èmi lè rí sẹ̀lẹ̀ ní mí, mi ò lè jẹ pálapàla rárá ráhùn yẹn. So kò lè yé yín, mi ò bá tẹ́lẹ̀ bọ̀dì jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo ń sọ fún tẹ́fẹ́ gbọ́ fàtíà, èmi ò ní parọ́ o. Mo dẹ̀ rí pé wọ́n ní Sàlá náà sọ mo ní lẹ́nu yín alájà, èmi nìkan ṣé èmi nìkan á já kíní kan, èmi ò lè bá ń jẹ́ ìwà òṣìwò ni. Orúkọ mi ni Johnson Elúwọlé Ọbaṣọlá, ọmọ bíbí inú Samuel Ọbáyẹmí Elúwọlé, babalọ́jà Ifẹ̀. And bàbá mi yẹn jẹ́ ẹni tí mo fẹ́ràn gan, but ìyá mi mo fẹ́ràn jùlọ. Mo sọ̀rọ̀ láti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn sá. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti LA Lagos àbí Local Authority Primary School LA, ó wà ní School Road ní Alápàtà ní Mọ̀dákẹ́kẹ́. A kú ń bẹ̀, tá a bá ti ka primary 1, 2, 3, a máa lọ sí Ẹlẹ́yẹlé, ibẹ̀ ni local authority wà. A sáà ṣe primary 5, a sáà ṣe primary 6 bẹ́ẹ̀. Ìgbà tá a kú ń bẹ̀ ni mo ti wá ní interest pé à ń ṣe tíátà o, à ń ṣe intersport o, à ń lùlù o, à ń ṣe everything o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ẹ̀mí yẹn fẹ́ máa wà lára mi pé mo gbọ́dọ̀ ṣeré yẹn, mo gbọ́dọ̀ ṣeré yẹn. So ó jẹ́ ìbànújẹ́ fún bàbá àti ìyá mi ńgbà yẹn, torí pé wọ́n fẹ́ kí n digbá, kí n di doctor, but kò possible. Wọ́n á di pé mo ń tẹ̀lé àwọn eléré kiri. Láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ eré yẹn, wọ́n pẹ̀ nìkan ní ọmọ wọn jowó tíátà, ìyàwó ẹ̀ tó mọ̀ sí wákà, ọmọ jowó tíátà yẹn, ọmọ ilé Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ mo tó kọ́ bẹ̀rẹ̀ tíátà, màá sá kò ní primary, màá lọ bá wọn lùlù. Báwọn ti pé àmọ́ good láti lùlù nìyẹn, báwọn náà ti pé wọ́n wá mi nìyẹn, wọ́n wá àwọn yẹn kúnra. So bẹ́ẹ̀ ni màá kó school, màá sábà tíátà lọ. Ah, ìyá mi á máa ronú pé agbógun ayé ni, agbógun gbá ni, wọ́n tà ń ṣe ojú àjò lórí kò yé mi. Wọ́n á tún mọ́ mi wálé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mo lọ sí modern, mo bẹ̀rẹ̀ modern one, Seven Day Adventist. Mo ka modern one, modern two ni mo tún ti bẹ̀rẹ̀. Mo tún lọ padà lọ bá wọn. Ìgbà tó wá yá, mo wá wò pé ah, ṣé kíní mo wá rí luckily ẹ̀gbọ́n mi Aisho Pẹpẹ Ṣọlá Kùṣọlá, wọ́n máa ń wá sílé wa pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa tó ti dàgbà. So bí ìgbà pé bẹ́ẹ̀ ilé wa gangan náà fi ṣe home nílé Ifẹ̀, tó bá ti wá sí Ifẹ̀ báyẹn, gbogbo àwọn eléré tíátà yẹn, ibẹ̀ ni mo ti wá ní interest gidi. Wọn àdè fẹ́ kí n tẹ̀lé Aisho. Aisho dẹ̀ wá like mi gan. Bọ̀dá mi ò believe pé bọ̀dá mi Samson Elúwọlé, òun ò believe ẹni ẹlẹ́ni ó ṣe parí iṣẹ́ pé kó lọ establish ni bí ọ̀rọ̀ àwọn tí Aisho ṣe wọ̀ nìyẹn. Meanwhile, èmi ti ní interest orí tíátà, so bọ̀dá mi ò dẹ̀ gbọ́dọ̀ kò believe pé ọmọ ìyá méjì, ọmọ bàbá méjì réwèlè. So therefore wọn jẹ́ kí n ṣe tíátà yẹn nílé everything. But Aisho like mi gan torí mo mọ̀ lùlù dáadáa. Gbà tí wọ́n wá wò títí títí, mo wá lọ bá ìyá mi de àwọn kan, àwọn oníwòlíì ti sọ fún ìyá mi pé kó mọ̀ wọrí, pé kó fi mí lẹ̀, pé kò ní sí nǹkan kan, pé mo sì máa jẹ́ nǹkan tí máa jẹ́. Ìyá mi wá sọ fún mi, mo kàn bínú ni pé ìgbà tí wọ́n ti jẹ́ kí n bá Aisho tiré, mo kàn wá ọkọ̀ wá sí Èkó. Mi ì mọ anybody rí lẹ́kọ̀ọ́. Mo sì lọ sí Igbó Òṣèré, Joseph Street, number 21 Joseph Street. Ibẹ̀ ni Òjó Ládìpọ̀ tíátà ń gbé ńgbà yẹn. Ìgbà tí Òjó Ládìpọ̀ ń rí mi, mo ní ẹjọ́, mo ní mo fẹ́ bá yín ṣeré. Ah, wọ́n rẹ́rìn, wọ́n ní mo ti kéré jù. Ah, mo ní mo kàn láìkí. Wọ́n ní ìyá mi kọ́ àmọ́ ní Ilé Ifẹ̀ mo ti wá. Ah, Ilé Ifẹ̀ mo ti wá. Wọ́n ń gbé ní mo máa sun ta ló mo mọ̀. Mo ní rárá, mo ní kàn jọ pé mo máa lulu, mo máa ṣe everything. Mi mọ̀ bóyá Ọlọ́run bá mi kó sí wọn nu. Bí bàbá yẹn ṣe gbà mí nìyẹn. Bàbá dáadáa ní Òjó Ládìpọ̀ o. Èyí kọ́lọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Lọ́wọ́lọ́wọ́ tí mo fi rántí wọn yìí, Ọlọ́run bá mi rántí wọn sí rere. Bó ṣe gbà mí tọwọ́ tẹ̀sí láì mọ ẹbí mi nìyẹn. Mo wá di, èmi náà di ọmọ bàbá mi rò ṣe pé tábà ẹni tẹ ọ̀gá tẹ bá ti ń bá play, ẹ ti di ọmọ ẹ ládùúgbò. Mi dẹ́ kí jalè, mi ṣe anything. So ní mọ́tò àti ìrà mọ́tò ń gbà yẹn, luckily kò ju oṣù 3 lọ tí mo débẹ̀, a lọ ṣe program kan, ọlọ́dẹ gbọ́ wọn yọ. Wọ́n ra mọ́tò Bedford ní ra mọ́tò ń gbà yẹn, wọ́n wá lọ kàn bàtà lọ kan Bedford yẹn. So a máa kan orí ẹ̀ wá di pé èmi àti Manawo, wọ́n ń pè ẹnìkan ní Manawo, àràrà ni wọ́n jù mí lọ lọ́jọ́ orí ń gbà yẹn o, but Manawo Manawo la máa ń pè wọ́n. Èmi àti wọn la máa ń jó lórí mọ́tò tàbá fẹ́ play ní Glover Hall ní Island ńgbà yẹn. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ èmi náà a máa ń ṣe practice ní Thursday ní Rendezvous Hotel ní orí Broadway ní ìmọ̀ yìí tó ń pè é sìn. Àwa àti Black Man Akip, àwọn máa ń play soul music like ẹ ṣe àmọ́, but theatre làwọn máa ń ṣe, a máa ń ṣe practice Èmi pẹ̀lú àwa pẹ̀lú mọ́mì wa Lukman, ìyá Lukman, gbogbo àwọn ìwọ̀nlẹ̀ mímọ́ ọmọ mi, bọ́dọ̀ ọba, bọ́dà Báyọ̀ Ẹ̀dọ́pọ̀lọ̀, Chief Ọláyẹmí àti ọ̀gá Bello, bọ̀dá Bello, bọ̀dá Bello ni ìyá Yẹmí máa ń pè wọ́n. Ìyá Yẹmí yẹn ni ìyàwó bàbá mi ró. Ọmọ Calabar ni wọ́n, but Sangros náà bí wọ́n sí. So culture Yorùbá ni wọ́n. So bá ti jọ ń gbé lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ tọ́jú mi gbà pé bẹ́yà family ni wá ni. To the extent, mo rántí gbà tí ìyá oníjógí kú. Ìyá oníjógí yẹn olóbì ìyá ló bí ìyá bàbá mi rò. Gbogbo àjọ ń gbé ń gbà yẹn ni tí ẹ mọ lẹ́kọ̀ọ́ ẹ room and parlour ni, but ọmọ jẹ́ kí mi sùn sórí rug. Kò dẹ̀ sí nǹkan tó kún lé wa ń gbà yẹn. Number 21 Joseph Street, off Ẹ̀ríkà, níbi off to Òtòkùnbọ̀ la máa gba wọ́. So gbàtà lọ títí títí tí gbàtí àwọn jókì yẹn kú, a lọ sòkú wọn sí Fìdítì. Mo ṣì wà lọ́dọ̀ wọn náà gbà yẹn. Gbàtà lọ́wọ́ wá gbogbo yẹn jáde, bí owó ṣe wá sí ọwọ́ bàbá mi rò nìyẹn. Bá ṣe lọ gba ilé two bedroom ní Ìtàpàṣì. Tẹ́ bá rí ilé tó ga níta gàràwù tó ga báyìí, ìgbà yẹn bàbá mi rò ń gbé bẹ̀. Kò pẹ́ náà náà ra 404, 404 yẹn, LA 2219. Mo rántí, mo sì rántí nọ́mbà yẹn. Bí mo ṣe ń gbé lọ́dọ̀ wọn ni àti bàbá mi rò. Ó wá dìgbà kan mo wá sick. Gbà tí mo wá sick náà ní, ah, kò ní dá ó tọ́jú mi náà bí ewì kí wá ní pé tí ara bá ti yá o, àwọn owó tó máa ń bá mi save, bí owó tá a bá lọ play, wọ́n máa bá mi kó sọ́wọ́ ìyá Yẹmí. Tí n bá dárúkọ ìyá Yẹmí, ìyá mi rò mo ń, but ìyá Yẹmí la máa ń pè wọ́n, but ìyá mi rò ní lójú ní stage name wọn. So ìyá bàbá yẹn, ìyá yẹn ó nice mi tó pé ẹ lè believe ẹ. Bàbá mi wá ní pé gbàtàrà mi ò yá, wọ́n ti kó fún mi kan lọ pé ìyá mi wá nìyẹn. Ìgbà tí tara mi yá tí mo lọ sí Ilé-Ifẹ̀, ìyá mi ti ń wá mi káàkiri, ti ń dààmú káàkiri, tó ti ń wá mi káàkiri, kò dẹ̀ sí lélẹ́lẹ́ tí ò tiẹ̀ ti dé. Ẹ wò kátà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, abiyamọ ìyá gidi ní ìyá tó bí mi o. Then nǹkan tí mo tún wá fẹ́ ṣàlàyé bẹ́ẹ̀ ni pé mo wá realize pé ìgbà tí a wá ń ṣeré yẹn, ìgbà tí mo máa padà lọ sọ́dọ̀ Ìbàdàn, wọ́n ti accept pé kí n máa ṣeré. Ìgbà mo kú ti lu ọdún 2 lẹ́kọ̀ọ́ tí mo ti ń gbòòrò pé lérè ni mí. So meanwhile, ọkàn mi sì bá Aisho ṣe eré tíátà, because bàbá mi ro àkì travel gbà yẹn, wọn mọ̀ra tẹ́tẹ̀lẹ̀ àwọn eléré àkìbára wa ṣe. Bàbá mi ro gan wọn mọ ẹ bàbá Sàlá, wọn kálukú lọ lórí ọwọ́ ẹ̀ ni. So meanwhile, àwa tá wà ní west, tá wà ní Ìbàdàn area, àmọ́ lọ sí tọ̀ ilẹ̀ Haúsá, Èkìtì, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, bá ti mọ́ ń tọ̀ nìyẹn. But ìgbà tí mi wà lọ́dọ̀ bàbá èrò, wọn kì í travel. So meanwhile, mo ti gain ground. Gbàtà wọn ti fi mí lẹ̀ pé wẹ́ pápẹ́rẹ́ mo fẹ́ ṣe kí n máa ṣeré yẹn o. Bí mo ṣe bí Aisho ṣe rí mi ni. Aisho is a very nice man. Mo ṣe ní àkíní kan gbá kan, bí mo ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀lé Aisho nìyẹn. So definitely, ẹ̀gbọ́n mi Elúwọlé Samson kò believe pé ọmọ ìyá méjì lérè wíìlì. Kì í pé kò nífẹ̀ẹ́ mi o, kò yẹ, kì í pé kò nífẹ̀ẹ́ mi, but believe wọn nìyẹn, torí àwọn tí ẹ̀ parí iṣẹ́ wọn ń gbà yẹn ni, torí àgbègbè àjọ gbé, èmi máa ń gbé lọ́dọ̀ ìyá tèmi. So gbà mí tí n bá màá tún wá sọ́dọ̀ bàbá mi máa gbé. So bẹ́ẹ̀ mi ṣe ń sọ́tù ibẹ̀ nìyẹn. So mo wá rí pé ẹ̀gbọ́n mi ti ń bá Aisho òṣèré, kò ní fẹ́ kí n tẹ̀lé wọn, but Aisho ṣe visionary leader. Bó ṣe like mi nìyẹn. Bó ti pé tá bá lọ ṣeré ní fẹ̀sítì, torí gbà gbogbo eré tá bá fẹ́ lò fún Yorùbá, bí a fẹ́ ṣe course Yorùbá, eré yẹn la máa gbé sọ́wọ́, tá a máa gbé káàkiri gbogbo school. So àwọn school á wo eré yẹn, wọ́n á fi lè rántí subject yẹn. So like irú Ọláọ̀rẹ́ Àfọ̀tọ́jọyè, Ẹfúnṣetán Aníwúrà, àwọn rò pé wèrè ni gbogbo àwọn Ọmọlàjà, gbogbo àwọn eré tá ń gbé káàkiri lọ́dọ̀ Aisho nìyẹn. Aisho wa like mi débi pé gbàtà ara mọ́tò wá di pé èmi àti Aisho làjọ mọ́ ń rìn, kò tí ì yé yín. So ẹ̀gbọ́n mi, òun náà ló máa ṣe mechanic, òun ló máa tún drive. Tí mọ́tò wa bá bàjẹ́, òun ló máa ṣe everything. So definitely, èmi gan mọ́ ní feelings pé, ah, my brother is very hard working. But nígbà tí bọ̀dá mi ò ti show love, tí ó jẹ́ pé Aisho ló show love sí mi, òun ló dẹ̀ ní eré ẹ̀. So kò jọ pé kódà gan máa ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ni. Bàbá Ògúndé gan, gbogbo àwọn ọ̀gá eléré yẹn gbà yẹn, wọ́n á ní kẹ̀dẹ̀ ẹ̀kẹ̀dẹ̀ pẹ́ bá mi pé àbúrò máníjà Aisho wà. Kò sẹ́ni tó dárúkọ mi, kò sẹ́ni tó fẹ́ mọ orúkọ mi, àbúrò máníjà Aisho. Ọmọ ayé àlẹ́nu pé ń gbọ́ bàbá kan ló bí yín ni. Màá ní ìwà ẹ̀mí tẹ̀ fẹ́ dá ọ lóhùn. Gbàtọ́ lọ́dẹ̀ gbogbo tó gbọ́dọ̀ gbogbo dé àní lọ síwájú. Bọ̀dá mi náà wà lọ gba room and parlour nìbàdàn. Àwọn náà wà ra nǹkan, àwọn náà wọ́n ti ń jẹun máníjà ń gbà yẹn.
But èmi dẹ̀ rí torí gbà yẹn tíátà lẹ́yìn ọ̀gá eléré àti àwọn ìyàwó ẹ̀, Sarah Bambos, ẹ gbàgbé, respect ni wá. Tòjẹ́ sí ìgbà yẹn, room kan náà la bí mẹ́jọ ń gbé ní academy. Gbà yẹn àwọn ọ̀gá náà ń gbé iwájú opposite our academy. So bọ̀dá mi náà wà lọ gba room and parlour. Gbà yẹn star yẹn náà wá sí wàá bẹ̀ sí rain. So ọlọ́dẹ bá a ṣe títí tí, but a máa lọ sí north, a lọ sí, mo máa ń like pé ká máa travel, tó pé ìlú mi àlè get stuck, tó pé kò sẹ́ni tó máa wá ó dìgbà tá a bá rí owó tó mọ́tò ṣe gbogbo ìdààmú ìṣòro. To the extent Aisho jẹ́ kí n mọ̀ wípé iṣẹ́ tá iṣẹ́ leader, ó gbọ́dọ̀ ní patron. Gba ẹni bàbá Falẹ̀gàn ní patron Ìṣọ̀lá Ògúnṣọlá tíátà ń gbà yẹn. Tá a bá ti ní problem tí ìṣòwò mọ́ tí gbogbo mọ́tò abàjẹ́, tá a get stuck sílùú, kò sílùú tá a kì í get stuck sí. Ọ̀gá tí àwọn one way a máa dúró síbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ káwọn patron kan help wọn. Gbà yẹn bàbá Falẹ̀gàn yẹn, àwọn ni proprietor Tìmì Àgbàlé, but ọmọ Adó Èkìtì ni wọ́n. Bàbá yẹn ṣe díẹ̀ lára wa gan o, tó máa fẹ́mi náà lówó kíní kan, but á ti ṣe, but èmi ò rí pa lọ́wọ́ inú wa kàn dùn pé kẹ́tà mọ̀ pé à ń ṣe tíátà. So nǹkan kan wá ṣẹlẹ̀ tó mú mi kúrò nídìí iṣẹ́ tíátà, àti pé bọ̀dá mi, mo fẹ́ràn ẹ̀ gan. Mo fi believe pé blood is thicker than water, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó tí wọ́n ń sọ, wọ́n á ní blood. Bọ̀dá mi wa mọ́tò ńjọ́ kan, èmi máa ṣe bí mọ́tò boy tí màá tún gán mọ́tò ṣe pé mọ́tò onígi la máa ń lò níṣẹ́ kí n gbọ́ ọmọlé jẹ́jẹ́, màá ṣàfẹ́ sọ ọmọ ta ee, màá gbá mọ́tò lẹ́gbẹ̀ẹ́, màá wá sọ igi yẹn báyìí, màá wá gbẹ́sẹ̀ mi síta báyìí. Bí mo ṣe mọ́ rìn nìyẹn, bá ṣe mọ́ rìn. So meanwhile, òròrú la mọ́ rìn. Mi mọ̀ nǹkan tó fà á, bóyá torí pé ẹ̀gbọ́n mi ò ní driver license ni. Òròrú táwọn ọlọ́pàá ò ní dára dúró la mọ́ rìn ṣá. Níbi Ìlọrin ní Niger Hotel la fẹ́ ti ṣeré ńjọ́ yẹn. Bí a ṣe ń bọ̀ báyìí, mọ́tò agbégilódò, agbégilódò, bí a fẹ́ tọ̀ báyìí, bí agbégilódò yẹn bó ṣe wá là mọ́ wa ní àfi gbó. Meanwhile, bá ti ṣe máa ń kẹ́rù, bá ti máa ń kan mọ́tò wa ń gbà yẹn, àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ driver, èèyàn méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ driver, first class nìyẹn. Sẹ́ni second class, a máa fi background wa, stage background, a máa fi cover àwọn ẹrù wa. Second class làwọn ìyàwó ọ̀gá máa jókòó sí, wọ́n lè tó bí márùn mẹ́fà, second class nìyẹn. Ṣé wàá rí di last ẹrù, àwa bá mọ̀ sí a máa jókòó síbẹ̀. Nísìnyí kí èmi náà lọ jókòó, kí n lọ sùn sí, kí n súnmọ́ kí ni èmi àfẹ́ ṣe bí ọmọ ta, màá gbẹ́sẹ̀ sí ìta. So bí bọ̀dá mi ṣe rí pé mọ́tò yẹn tí wọ́n wá parí tó ń jáde níbi tó ti wa mọ́tò ẹ̀, tó wá wò pé ah, mọ́tò yẹn ti gbẹ́nu wọnú, ó ti fọ́gi mọ́bi tí ah, olóòdáràn, ah, ayé òwò ọmọlọ́mọ Johnson, ah, kíní kan, ó ti bí pé ẹsẹ̀ mi ti kán nígbà ìdẹ̀rẹ̀. Ọlọ́run ló kàn ṣe rí. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run. Tá a bá ní bẹ̀rù Ọlọ́run, gbogbo nǹkan á dẹ̀rù fún wa, bọ̀tà ní bẹ̀rù Ọlọ́run ni. So kí wọ́n lè fa ọ̀rọ̀ lọ ṣá. Bí mo ṣe wá rò pé ah, bọ̀dá mi ń ké tí mo ń gbóhùn ẹ̀ báyìí, ó ti bí pé ẹsẹ̀ mi àtẹ̀tẹ̀ kan pé kíní kan. Sẹ́gbà tí gbogbo wọn wá ti mọ́tò, ṣe pé mọ́tò tó wọnú kíní, wọ́n wá separate mọ́tò yẹn, wọ́n wá ti wà tí bọ̀dá mi rí pé kò sí nǹkan tó ṣe mí lẹ́sẹ̀. Meanwhile, ó rẹ̀ mí jọ yẹn ni nǹkan ó ti rẹ̀ mí, wá sùn sórí background tá a máa ń fi kọ́ ẹ, tá a máa fi ń di ẹrù. Mo wá forí tì nǹkan tí yóò jẹ́ kíkí ní ẹ̀kọ́ tí gbogbo ara mi nìyẹn. Kódà gan igi ba ọ̀pọ̀lọpọ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi. Mo wá rí pé pé bọ̀dá mi tiẹ̀ like mi tó yìí, torí àkègbà mi ẹlò ẹlò náà ni àwọn ìyá àwọn yẹn pé ah, ṣé ẹṣú ọ̀pẹ bàbá kan ló bí life time live yẹn. So àwọn ò mọ̀ pé mo mọ̀ bí mo ṣe kéré tó náà, mo fẹ́ràn wọn. Njẹ́ ìwọ̀n á ronú pé ah, so bọ̀dá mi fẹ́ràn mi, ah, ṣáà dúpẹ́. Njẹ́ ìmú ni gbà mí ò gbàgbé ọjọ́ ìdè nílé ni. Àtìgbà kan nǹkan tó mú mi kó níṣẹ́ tíátà kò tí tásìkò, mo máa sọ fún àwọn aráyé. Gbàtí kí ni ẹ ṣẹlẹ̀, bọ̀dá mi náà yarí pẹ̀lú àìṣò kí ni ẹ fẹ́ tú gbogbo ẹgbẹ́ tí bọ̀dá mi sọ pé no, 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 bí ọ̀gá wọ́n fún mi suspension fún 3 weeks, fún 3 months. So mi wà wọn lọ sí tọ̀, tán bá dé, màá wá padà sí group. Ó dàbí gbà pé wọ́n fi nǹkan ká ojú mi ni, ó dàbí pé wọ́n bá fi nǹkan bòjú ká ojú yẹn báyìí, bí gbogbo kí ni nǹkan sì sí kúrò lójú mi nìyẹn. Mo sorry o, mi ti mo hate tíátà o. Tán bá dárúkọ tíátà lẹ́gbẹ̀ẹ́ báyìí, mo kàn mọ́ wò pé mo sorry láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ṣá. Bọ̀ nǹkan tí mo wá fẹ́ fà wọ́n bẹ̀rẹ̀ fún yín ni pé wọ́n sì lè rò pé ọ̀gá like mi gan yẹn aṣọ ọ̀gá like mi gan. Wọ́n ti rò pé tọ̀tọ̀ ń lọ yẹn, mo kàn máa miss mi tọ̀ ẹ̀, torí oníkan tẹ́mi náà máa ń ṣe lórí stage tí wọ́n máa ń múra lọ́wọ́, gbogbo àwọn ọmọ yẹn ni mo máa ti kọ́ máa pariwo. So bóyá sí méjì náà mọ́ mẹ́ta. So definitely àwọn náà find it difficult ní ọjọ́ náà, because àwọn bá ń bọ̀ sí wákàtí lọ ni àwọn bọ́dá sọjí, àwọn náà sì tíátà mọ̀. Wọ́n wá lọ bá Emperor Peter lẹ́kọ̀ọ́. So kò dẹ̀ sí fóònù gbà yẹn bọ̀, mo máa ń gbọ́ information pé wọ́n wà lẹ́kọ̀ọ́. So meanwhile, wọ́n ṣe ń lọ báyìí tán, lọ sí tọ́ yẹn tán, mo kàn ní ọ̀rẹ́ kan pè ní Sẹ́kà.
Ilé wọn ò jìnnà sí Olúyọ̀rọ̀ níbi hospital yẹn. Bó ṣe ní, à, mo ní báyìí báyìí ni. Ó ní kí ló dé? Bó ṣe introduce mi sí conductor nìyẹn. Conductor tí mo tọ́ wá ṣe láyé ìgbà yẹn, nǹkan tí conductor máa ń ṣe ni pé àwọn tó máa ń bá wọn ṣe conductor yẹn, wọn kì í mọ̀ wọ́n rí. Òun ló wá mú mi lọ pé màá lọ sí Agbeni àbí Akin lọ sí Dùgbẹ̀ lóríta mẹ́rin. So níbi tí wọ́n máa ń pààkì àwọn mọ́tò sí, wọ́n wá sọ fún mi pé màá bá yín ṣiṣẹ́ o. Ah, wọ́n á ní kí n wọlé. So meanwhile, èmi ò mọ̀ wípé ṣe pé mi ò tí mo owó jí, mo ṣe bẹ̀rẹ̀ ni. So èmi mi sábà fẹ́ máa jí owó. Bí dírẹ́bà yẹn ṣe like mi nìyẹn pé, ah, níbo ni mo wà, kíní kan gbá kan kan ṣẹ̀bí gáràjì náà ti máa ń gbé ọmọ ní mọ́tò. Bó ṣe ní bó ṣe pa ṣe parí iṣẹ́ tó bá gbé mi lọ́lé, ó fẹ́ mọlé ibi tí mo ń gbé. Ah, mo ní àwọn ìyá mi kọ́, mo kàn ń gbé lọ́dọ̀ wọn ni. Bó ṣe sọ mí di permanent nìyẹn. Mo wá ń rí owó tó bá fún mi lówó, owó ńlá, owó tó pé tí máa kójọ ní tíátà bí oṣù 3 àbí bóyá àwọn mi wá, torí ń gbà yà máa ń ní school mother. School mother mi ni àti Teresa, ìyàwó Jimoh Aliu, Teresa Aliu. Woman yẹn, ọmọ Ẹdó ni wọ́n. Wọ́n fẹ́ àwọn ló máa ń ra nǹkan fún mi. Àmọ́ agbọ́dọ̀ ní mother, agbọ́dọ̀ ní school father. Àwọn yẹn pé tí wàá sí pé àwọn yẹn ni kò sí nǹkan tí ó wà fún bámbọ̀s nígbà yẹn o. So meanwhile, ìgbà tí wọ́n máa dé báyìí, owó tó wà lọ́wọ́ mi, ṣe mo ti lówó lọ́wọ́, owó tó pé bàbá yẹn wá fún mi lówó gidi pé àwọn fẹ́ keep conductor ẹ̀, torí pé èmi ò mọ̀ pé ó ti notice pé mi ì mowó jí àbí tí màá gbàwó yẹn pé ṣe pé dẹ́rẹ́bà máa fi ọkàn ká, èmi náà máa fọkàn ká ní bọ́dẹ́ mi ò kì í jí owó wọn yẹn. Later síákà ní ẹ̀ máa yọ owó, ẹ̀rù máa ń bà mí bí a ti bá yọ tọrọ méjì, tí bá yọ sísì, kò tẹ́ ẹni mọ́ kankan ọmọ tẹ́ni bí màá ṣe bó ṣe discover mi nìyẹn. Bójú mi ṣe là ṣiṣẹ́ tíátà sí, mo wá kéde ṣe tíátà, mo ti rówó ṣe pé dìbò tẹ bá ń rówó tẹ súnmọ́ àwọn ẹlòmíì, life yìí tó máa change. So bí mo ṣe di pé onítíátà nìyẹn. Ìgbà tó wá dé aṣòfẹ́ kí n padà, mo kàn kú sínú jàgàjàgà yìí pé mi ò ti kọjá level yìí, pé mi náà ṣe wá sí Èkó nìyẹn. Mo rà lọ bá àwọn senior mi lọ́dọ̀ tíátà, Rasọ́jí ọmọ gbọ̀ngàn ni wọ́n gbà yẹn, pupa báyìí ni wọ́n, àti bọ̀dà Ezi Kabaka. So àwọn náà ò sí tíátà mọ́, àwọn náà kàn bọ̀ sí ìdí eléré ni. Ìgbà tí mo wá ní bá àwọn yẹn lẹ́kọ̀ọ́, àwọn náà ẹnìkan ló gba ilé àbí mẹ́jọ lá ń gbé bẹ̀ mí nà pé àtẹ̀yẹ̀dẹ gbà yẹn, igi olúgbìn níbi Pedro lẹ́ni yẹn. Ẹni yẹn wá jẹ́ ẹni tó yẹ pé bọ̀dá Àdìo ó ti bá Àyìnlá Ọmọwúrà play ní Abẹ́òkúta, ó dẹ̀ pé olùgbà lé yẹn. So wọn àbèrè lọ́wọ́ àwọn tá àti fix up, àwọn bíi mẹ́rin ló ń sanwó lé yẹn. So àbí mẹ́jọ yòókù tá a ṣe ẹ̀dí tá àti rí ọmú. So wọ́n mú mi lọ sọ́dọ̀ Prince Tọ́lá, mo bá Prince Tọ́lá play. Gbà yẹn ń gbé number 52 Àkẹ́jù. Ọ̀dọ̀ Prince Tọ́lá yẹn mo ti wá pẹ́. Gbà yẹn ní Orange musical instrument. So meanwhile, bí mi náà ṣe ń gùnbé, mo ń lù gbà yẹn bá bìbí ẹ̀dà kí n lu gùnbé or bass drum, nǹkan tí mo lè lù nínú, àbí kí n lu aago or kí n lu ṣẹ̀kẹ̀rẹ̀, kò tí yé. So bí a ṣe ń ṣe ìyẹn nìyẹn. By that time, mo ń wo àwọn tó ń play guitar, mo lọ ń kọ́ guitar, mo lọ ń ṣe everything, mo lọ ń ṣe everything kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mo bá Olúrẹ̀mí ṣe rírí ní Ṣómólú, gbogbo wa Sani champion, gbogbo àwọn eléré ìgbà yẹn kásá dìpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbà tí wọ́n yá tí wọ́n á di pé mi náà ti wá ń play guitar, àbí mi náà ti wá di star láàrin Ṣómólú mọ́ Bàrígà. Kò sí eléré tí ò mọ̀ mí gbà yẹn. Wọ́n ń pè bàbá kan ní Sẹ́dẹ̀ Oyèbísí. Sẹ́dẹ̀ Oyèbísí yẹn, àwọn ló kọrin ìgbà tí Sunny Adé kọrin wípé kí láǹfààní orógbó, kí láǹfààní orógbó, ohun tá a jẹ tí ò láwẹ́, èyí tá a jẹ tó tún kóró. Bàbá yẹn ló dá wọn lóhùn. Ọmọ eré àsẹ̀yìn máa ń bẹ̀yẹn ni bàbá yẹn. Bàbá yẹn very nice, ó dẹ̀ like me. Àwọn olówó ṣe òwò tó ní wọ́n ní civilian gbà yẹn, wọ́n dẹ̀ ní guitar. Àwọn guitarist máa ń wọ́n, especially àwọn tó bá ń play juju style. Tá a bá ń play juju, ẹ̀dá kó play Obey style or kó play Sunny style. Irú ẹ̀ báyìí mi mọ̀ Obey style play, but juju style ni mo ń play. So àwọn dẹ̀ ń play Sunny style. Bàbá yẹn ló wá jẹ́ àǹfààní orógbó pọ̀ jọjọ. Bàbá yẹn popular, àgbàlagbà ni wọ́n ń gbà yẹn. Ó wá di pé bàbá yẹn á fowó rà gbé kó wá lọ rent ilé, bọ́ mi ò lè fi àwọn èèyàn mi lẹ̀, kò tí yẹ yín sìn. So wá di pé tàbá ti play lọ́dọ̀ Prince àbí lọ́dọ̀ Olúrẹ̀mí tájọ́ ń gbé Ṣómólú, màá wá sọ́dọ̀ àwọn bàbá yẹn. Wọ́n ń gbé níbi Dálékọ, níbi Palmgrove mọ́ ẹ̀, kí lórúkọ màtòrí eré àbẹ̀yẹn ni wọ́n ń gbé. Kí ni wọ́n ń pè é bẹ́ẹ̀ náà o? Níbi Dálékọ yẹn ni ilé wọn wà ń gbà yẹn. So bàbá yẹn ti bá wọn lọ play. After tí wọ́n bá fún mi ní ṣé àwọn tó fún mi lówó special, torí pé guitar ibi tó ń ti wá di pé náà di guitarist nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo di guitarist. Wá di pé ah, ayé ni wọ́n máa ní di guitarist àti bass guitar. Tẹ́ bá ti lè play méjì yẹn, ẹ gbàgbé ẹ̀. Gbà yẹn, àwọn àyàn tá máa ń play, àyàn kan la máa ń lò. Kò sí pé bẹ́yà ẹ omele gángan kan la máa ní. Kódà gan bó ní gángan wà, a máa ṣì lùlù, torí guitar la máa ń fi ṣe àlùjọ ńgbà yẹn.
Irú bèrè bá dèrè bá mi pè bèrè oko wájú pé ẹ rí i pé gìtà ló ń push music. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo wá dúpẹ́. Ẹgbẹ́ àwọn gìtà tó ń dún àlùjọ tá fi ń làlùjọ ń gbà yẹn ni. So gángan náà wà ń bẹ́ o, ẹ má get me wrong o, bọ̀ kí pé pé àríláìlé gángan lọ jù. Erùgbà ẹ̀kíní kan bówó lé, ó tún ṣiṣẹ́ kún láyé, ẹ máa ṣe bá wí olówó ní bàbá. Ẹ gbọ́ nǹkan tí bọ̀bí bọ̀dà Bob Aládé nìyẹn, gbọ́ gbogbo nǹkan tó fi tẹ̀lé nǹkan tó ń pè ní àlùjọ nìyẹn. So guitarist àti bass drum àtàwọn ní bongo bongo maracas là ń lò ń gbà yẹn. So gbàgbọ́ bá ṣe jùjú títí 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 kí mọ̀lẹ̀ fọ̀rọ̀ kí n kàn ká kúrò díẹ̀. Ibẹ̀ mo ti mọ Wálé Alátẹ́jú gbà yẹn, wọ́n gbé Post Office Road. Àwọn náà ní owó lọ́wọ́ gan, very handsome man. Wọ́n máa fún mi lówó pé kí wọ́n bá wọn play. Wá di pé amúpé kíní kan ní Ìjẹsẹ̀, àwọn tó ti dàgbà nínú jùjú ló lè mọ nǹkan tó ń pè bẹ́ẹ̀. Ìjẹsẹ̀ yẹn mì pé tí bá ní yóò bá ti ní play, èmi ò mi sáà kì í broke, màá rí ọ̀dọ̀ ọ̀gá eléré tí máa lọ, kò dẹ̀ sí fóònù, wọ́n máa fẹsẹ̀ ní lọ́bẹ̀ ni. Mo ti mọ̀ tó bá ti bá wọn lé, wọ́n á fún ẹ lówó, wàá tún jẹun, wọ́n á tún sọ gbogbo program tó bá ní fún ẹ, wàá ti mọ̀ nígbà tí a fi ń live nìyẹn. So gbogbo yẹn wọ́n pé irú yẹn wo ni mí àti àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run léni léni. Ìgbà tó wá yá, mo wá sọ ní connection pẹ̀lú chairman Sunny Adé. Èèyàn ńlá ni wọ́n o, èèyàn gidi ni wọ́n o. Mo dẹ̀ gbàdúrà fún Ọlọ́run lọ́jọ́ tòní, ẹ̀mí máa gùn lágbára ṣe lọ́hùn, ẹ̀mí gùn àtàlàfíà abámi fi jogún fún wọn. Èèyàn gidi ni wọ́n o. Náà kò lè ṣe kéèyàn rìn kórí ẹ̀ mọ́. Meanwhile, wọ́n pẹ́ nìkan ní Uncle Ládìpọ̀, wọ́n ń pè wọ́n ní Uncle Waska, àwọn ní manager Sunny Adé, ọmọlẹ́fẹ̀ ni wọ́n. So mummy wọn, most of àwọn ọmọ bàbá wa Sunny Adé, àwọn Jùmọ̀kẹ́, Kẹ́mi, gbogbo wa mọ́ra wa, most of them Ifẹ̀ náà ti raise wọn. So woman yẹn wá rí mi, mo wá ń play, mo ti wà lọ́dọ̀ Prince Adékúnlé ńgbà yẹn. Mo wá lọ sí Ifẹ̀, mo wá bá wọn Kẹ́lí Ọ̀là, ọmọ ọmọdé Kẹ́ni, Kẹ́lí Ọ̀là, Junior Adé, àwọn tó wà nílé Ifẹ̀ tó ń play nìyẹn. Ṣe pé mo wá láti Èkó tí mo lè jẹ́ star Prince Adékúnlé. Meanwhile, àwọn ṣínà ti kó lọ́dọ̀ wa ńgbà yẹn, ilé ọ̀gá ni mo ń gbé. So ìgbà táwọn sípà tó wá ń ṣe meeting, mo máa sọ fún pé ilé ọ̀gá mo ń gbé. So àwa ń gba àwọn band boss, èmi náà máa rí ilé ọ̀gá. Ṣé rí ọ̀rọ̀ music ọ̀rẹ́ akájáde pé fọlọ́run ni. Gbogbo àwọn ọ̀gá tí mo bá play, Ọlọ́run gbà fún mi, wọ́n máa ń fẹ́ràn mi dénúdénú. Mo ń sọ̀rọ̀ chairman wa lọ́lẹ́kan, àwọn ni mọ̀mọ́ yẹn wá fún mi ní ìwé pé kí n máa lọ sí Ìlàjẹ, pé ká sọ pé látọ̀dọ̀ òun mo ti wá, mo ní mo ti ń play guitar, wọ́n ní kí n mọ̀ worry. So gba mo dẹ̀ dé Ìlàjẹ, mo bá àwọn mummy àwọn daddy wa Sunny Adé ńgbà yẹn. Wọ́n ṣe rí i pé ibẹ̀ lẹ́tà yẹn, wọ́n jẹ́ kí n máa gbélé wọn. Mo ń gbélé wọn, mo ń jẹun àárọ̀, mo ń jẹ talẹ́, but chairman ò ní wálé. Wọ́n á kàn ní pé kí n lọ bá wọn ní hòtẹ́ẹ̀lì kan. Wọ́n ṣàn try láti fix me up lórí stage to the extent mo bá àwọn bọ̀dá òṣà ń gbà ẹ̀, òṣà bàbá Tóyìn, bọ̀dá mi náà mọ ẹ̀ orúkọ tí sápá mi lórí àjọ wà Chicago later, àwọn play bass mi dàgbà jọ wà lọ́dọ̀ Lady Balógun rí ní Ṣómólú. Àkílẹ̀ orúkọ wọn tí wọ́n sápá mi lórí báyìí? Àwọn ló ń play bass, wọ́n ga báyìí. Wọ́n jẹ́ kí n dúró lọ́dọ̀ Sunny Adé ńgbà yẹn. Sunny Adé á sọ fún mi kí n gba bass, màá gba bass, màá play ẹ̀. Bá tó yà, wọ́n ní kí n gba guitar, wọ́n á gbé fún mi. Gbà tó yà, wọ́n kì í fún mi lówó báyìí, but tí n bá ti rí chairman, wọ́n máa fún mi lówó. Kò yé. Gbà tó wá sún mi títí títí tí tó mo ní pé àwọn bá ń bọ̀ sí yẹn, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ẹni orí yọ òdìlé ni o, gbogbo wọn kàn tanra wọn ni. Ìwọ tọ́lọ̀ gbà sí lẹ́yìn ẹ̀ ń gbà yẹn, ogun wà, wọ́n dẹ̀ ń lò, but ẹni tó lọ́rùn sì ti rẹ́ o, ta ló lé? Àti àdìpẹ́ lọ́wọ́ orí ọ̀fẹ́ ta ní lọ́dọ̀ Ọlọ́run àti lórí àwọn bàbá wa tó bí wa àti ìyá wa tó bí wa. A rí àánú gbà lọ́wọ́ gbogbo àwọn tó bá jẹ́ ọ̀gá tí máa ń bá ṣeré, wọ́n máa ń dídì like mi ni. So meanwhile, Sunny Adé wá títí, mo wá pé mi ì worry. Gbà tó wá lọ́ máa tún ṣe, ó ti tó bí ọdún kan síra wọn. Ilé wa kan wà ní ilé daddy wa kan wà ní 18 Abẹ̀rù Àgbà, Abẹ̀rù Àgbà, Ládìpọ̀ Ṣógúnlẹ̀. So meanwhile, mo wá ń gbé lọ́dọ̀ bàbá wa báyìí, mo ti ń ṣe sẹ̀lẹ̀ Ọlátúnjì yẹn mo ń lọ. So ìgbà tí mo ń ṣe sẹ̀lẹ̀, tí mo ń play pẹ̀lú bàbá Ọlátúnjì yẹn, mo ń play guitarist wọn nínú church yẹn. Àwọn Ṣógúnlẹ̀ lọ dá church tí wọ́n lẹ̀, àwọn Máfolúkú náà lọ dá Máfolúkú tulẹ̀, but èmi ń gbé ní mo wà ní ilé wa ń gbà yẹn, ilé daddy wa Òyewọlé, kọ́lọ́ máa fọ̀rún kẹ́ bàbá yẹn, bàbá dáadáa ni. Ó kó gbogbo ẹbí papọ̀, a máa ń tó 30 tá a máa jọ jẹun papọ̀. Kò yé mi tí ríru bí àwọn òbí wa, báwọn family wa ṣe rí nìyẹn. Bàbá yẹn sọ́jà ni, ó dàpọ̀ sọ́jà ni wọ́n. Bàbá Múrítàlá ló dàpọ̀ retire wọn. So still ẹ̀ náà sì wà ókè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n rí ogun lò, wọ́n dẹ̀ rí ẹ̀mí lọ́lọ́run dẹ̀ dẹnu wọn sí, àwọn ọmọ wọn dẹ̀ sóríire, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibẹ̀ ni Sunny Adé tó wá rí mi tí wọ́n á ń gbé lọ́dọ̀ wọ́n á ń gbé ń bẹ̀.
Ọ̀dà kan wọ́n lè sí bẹ́yà three bedroom fún wọn bẹ́ẹ̀. Àwọn mummy ìyá Yẹmí wọ́n ń gbé bẹ́ẹ̀, ìyàwó Sunny Adé. Bó ṣe di pé mo ti wá connect bàbá padà nìyẹn. Ah, kéde kan wọ́n wá recognize, wọ́n máa ń bá mi sọ̀rọ̀ to the extent mo kàn mọ́ mọ́tò wà ní mi driver license. Ìyàwó wọn yẹn, wọ́n á gbé mọ́tò gbàtà ń lò, àwọn mọ́tò ńláńlá yẹn. Mo dẹ̀ máa, èmi náà máa fi rán mi iṣẹ́ tó máa fẹ́ everything mi dẹ̀ mọ́tò yẹn l'accident rí. Bó ṣe di pé tí chairman náà bá ń bọ̀, wọ́n lè lo mọ́tò yẹn, mo lè lọ já wọn síbi kan. Ṣé mo wá di pé àwa tí wá wà rapport. Bó ṣe ní dàkí bá bọ̀ padà nínú band nìyẹn. Ìgbà yẹn náà wá open àríyá. Gbà tí wọ́n open àríyá yẹn tí mo wá wá bẹ́ẹ̀, ọkàn mi náà ti wá balẹ̀, mi náà ti dàgbà ju ìgbà yẹn lọ, mo rẹ̀ títí progress. Ìgbà tí mo dẹ̀ play, wọn àgbà tèmi, àwọn bá ń bọ̀ sí gbà tèmi. So wọ́n kàn sáà gbà mo fẹ́ lè sọ fún chairman pé ẹ dáadé, ẹ má worry, ọ̀dọ̀ Adékúnlé mo ti wà ńgbà yẹn, ọ̀dọ̀ Adékúnlé mo ti kó pé màá wá bì kan lọ pé kọ́ má worry. Ní chairman wa àti gbogbo nǹkan ni ó ní ló ní politics nínú. Mi mọ nǹkan tó wà láàrin Sunny Adé àti bàbá General Kollington Àyìnlá. Ní wọ́n ní gbà yẹn, wọ́n á gbé mixer ńlá kan láyé ìgbà tí mo ń sọ gbogbo eléré ló mọ ní instrument, kò yé yín. Mo dẹ̀ rántí engineer wa ń gbà yẹn, Jóló la máa ń pè, young boy báyìí ni mo ló máa set instrument, máa set everything lọ́dọ̀ Kollington. So bí ọba ṣe lọ gbé mixer ńlá tí wọ́n ń lò, tó yẹ pé mixer gidi wọ́n ṣe gbé fún Kollington Àyìnlá nìyẹn. So mi wà ẹ̀sẹ̀ pé engineer àwọn náà máa gbé fún ní wọ́n á ní kí n lọ try pé guitar tí mo ń play yẹn, pé bí akáwọn nǹkan tá a lè play tí mo lè make music wọn kó yàtọ̀, pé bí abẹ́ bí màdé ráyè lọ́dọ̀ wọn pé kí n lọ, wọ́n ti believe pé mo ti ní experience, pé kí n lọ help Kollington Àyìnlá, pé bí a lè fi guitar síbẹ̀. Meanwhile, ńgbà yẹn, Fatai Olówóyọ̀ nìkan ló ń play guitar sí music wọn, kò yé yín. So mo wá wò pé kí ni mo play guitar, mo ní ká gbàgbé guitar, mo ní màmá play keyboard, torí church mo ti ń play keyboard. Keyboard tẹ́mi dẹ̀ ń play kì í ṣe keyboard ti church, mo fi guitar play ẹ̀ ní keyboard. Like, to be honest to you, Shina ni mo máa ń follow gbogbo nǹkan tí Shina bá ń play, torí guitar tí Shina ń gbélẹ̀ lọ́dọ̀ Adékúnlé, èmi mo ń try láti play ẹ̀. Mo like ẹ̀ tó yẹ pé láti kékeré mi báyìí mo ti ń tẹ̀lé, but chairman ò like mi rárá. Bó ṣe mọ̀ mí tó báyìí, bó ti pàdé mi lamẹ́ríkà tó, wọn àgbà tèmi rárá, fine, but wọn àdénà àwọn mọ̀ mí torí mo máa ń follow wọn. Ìgbà tó máa kọ́ sí record, tó máa lọ sí launching, tó ń kó lọ́dọ̀ wa lọ́dọ̀ Adékúnlé, èmi mo lọ ròyìn lé fún ọ̀gá pé ah, tẹ bá rí nǹkan tí Bùrà Ṣẹ́gun kọ, ó serious o. Mo pẹ̀lẹ́ tó gbé Ṣínà sókè báyìí pé kíní tó pé ní railway recreation àti launch band wọn gbà yẹn. Well, meanwhile, àwa náà ti ń kó ẹgbẹ́ mi jọ àti ní àwọn boys àti practice. Orúkọ Adékúnlé sì wà, a kàn rí owó tó máa sponsor wa ni. Àwọn tí yóò bá mọ̀ pa ti fẹ́ go down, àṣírí díẹ̀ díẹ̀ gbà tó jẹ́ pé àwọn èèyàn àṣírí so many record, àti record bíi mẹ́rin, bíi márùn-ún tí ó rí pé fún bàbá Sanwó-Olú gbà yẹn, bàbá fún 100 fún royalty, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn láti go through tó jí kí wá ní experience oríṣiríṣi kí mọ̀lẹ́ fọ̀rọ̀ gbọ́n nípa ti Kollington. Mo ti dọ́dọ̀ Kollington nìyẹn. Gbà tí influence tèmi ní Kollington sí kí bàbá Ọ̀ṣọ́fà ní 1985, ìjọ mímọ́ tanná ògo rẹ̀, ìràwọ̀ yọ, ẹ wá wò bó ṣe láyọ̀ tó ikú Ọ̀ṣọ́fà kankan bẹ́ẹ̀. Meanwhile, mo ti wà lọ́dọ̀ Kollington, then mi like lifestyle tí wọ́n ń ṣe pé jújú lèmi ń play to the extent tó bá fẹ́ bá Kollington sọ̀rọ̀, wọ́n á ní sàlàjì ló ń bá sọ̀rọ̀ yẹn, wà á kúnlẹ̀ bá ah ṣáàmà gan Sunny Adé ọba ah wọ́n sàṣì bí ọba gbala ọlọ́wà help me. Wọ́n pẹ́ nìkan ní Victor Philly, kọ́lọ́mbà mi lọ́rọ̀ ẹ̀mí, wọ́n sì wà dáadáa, federal handsome boy ni, àtijọ́ pàlẹ́ lọ́dọ̀ Délé Abíọ́dún rí. So ìyẹn wá jẹ́ mọ́níjà lára àwọn mọ́níjà Kollington gbà yẹn. A ní mọ́níjà Bímpé, wọ́n náà ìsinmi o, bàbá Ṣóṣíà wà ń bẹ́ẹ̀ lẹ́yìn dà pé mo rúbọ náà stage asáà ní stage manager mo rúbọ náà dà pé mo rúbọ Alájí, mo rúbọ náà wà gbẹ̀gbà yẹn. Ìyẹn ló wá ń sọ fún Alájí pé ah, ojú máa mà nílé eré ìwọ̀n yẹn sí ẹ̀kíní kan gbà kan mi lè máa padà lọ sọ fún chairman pé ah, èmi ò lè bá àwọn people ṣe eré o, ó dà pé lifestyle wọ́n yàtọ̀ o. So meanwhile, tá bá lọ play, ma èmi mo ní keyboard mi, ma play keyboard, ma ṣe everything. So wọ́n á realize pé ah, ayé ti like keyboard nínú fújì wọn, àyè wà fún láti play fún mi láti maneuver. Then Kollington tó bá kọrin, màá ní báyìí nìkan play, báyìí nìkan play sí. Ó wá di pé ó like me, but mi ò gbà tiwọn, because nínú jùjú àwọn máa ń ṣí owó, but nínú fújì wọ́n ní bájọ́ tí wọ́n á yọ̀yọ̀ gbogbo ẹ̀, ọ̀gá ló máa ní gbogbo ẹ̀, wọ́n tàbí dábàá gbogbo ẹ̀ máa gbé ah.
Ọdún tí n bá lọ sọ fún Kollington pé èlò náà fún mi yìí, bí a nítorí ọlá pé mo wá láti ọ̀dọ̀ chairman ni o, wọ́n á ní ẹ sáré bá ń wá nǹkan kan fún wọn, á sàwọ́ àwọn kan owó gidi fún mi. Mọ́ mi ló máa ròyìn pé máa kó lọ́dọ̀ wọn pé mi ò like lifetime kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò jọ pé kájọ gbára létí lè ní kájọ sí everything. Wọ́n á fi ọwọ́ wọ mi wọ̀ mí, wọ́n wá di pé èmi náà wá stay at least máa lọ́dún 2 mẹ́ta mẹ́ta lọ́dọ̀ Kollington, torí mo bá travel out, mo dẹ̀ tún bá lọ sí West Africa, àjọ lọ sí Côte d'Ivoire, Treichville, gbogbo bẹ̀yẹ àjọ travel. Àwọn ìmọ̀ Yorùbá tó ti kí mọ́tà farogun lọ́jà, mo ní àkọọ́lẹ̀ nínú ọ̀dọ̀ Kollington. So mo kódà gan mo lè proud wípé ẹni tó máa kọ́kọ́ play Fuji, tó máa kọ́kọ́ play keyboard sínú Fuji, gbogbo Fuji as far concern, èmi ló máa kọ́kọ́ play keyboard fún sí Fuji rè. So ṣé bí Kollington proud pé òun lòún play Fuji, lòún play piano, yes, òun àwọn ló ń play ẹ̀, so ló ń play ẹ̀ fúnra ẹ̀ ní ibi tí mentality àwa wẹ́ àwa Nàìjíríà rí nìyẹn. Wọn à ní béèrè pé ókè o, tí òun ló ń play ẹ̀ ní ọdún Alhaji náà good, torí ó mọ kíni àwọn méjèèjì yẹn good o, Kollington àti Barrister, they are instrumentalist, but wọ́n kàn lè mọ̀ mọ́ àwọn note kan pọ́n ìbílẹ̀ tí wàá help wọn nìyẹn, tí màá ní pé ok, kí ṣé mọ́tò kẹtẹ wò, wọ́n máa ń kọ key sí ara ẹ̀, màá ní key yẹn kọ́ lẹ́ ń kọrin sí ọ̀dọ̀ Kollington ló fi dà pé gbogbo ẹ̀ ráìmù ń gbà yẹn dẹ́ wọn fi mọ̀ wá. But àwọn tèmi dẹ̀ mọ̀, àwọn tí mo bá nu báǹdì orí kan bọ́dì bọ̀dá bàtà bàtà wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí mo lè rán jẹ̀rí jẹ̀rí bàbá jẹ̀rí lè bọ̀dá Fẹ́mi ayé mẹ́sọ̀ ayélẹ́sọ̀, gbogbo àwọn bẹ́ẹ̀ lájọ wa mo bá bẹ̀ wọ́n dẹ̀ wọ́n gbógun tì mí, wọ́n dẹ̀ bọ̀dá Táyọ̀ ní captain wa nígbà tí bọ̀dá Marcus Adéyanjú gbà tó kúrò lọ́dọ̀ àwọn ní former captain, gbà tó dé ní wá kan bọ̀dá Táyọ̀. Adé ń bá lọ bẹ́ẹ̀, à ń bá lọ bẹ́ẹ̀, gbogbo magic tá a máa ń ṣe nípa ọ̀rọ̀ owó wẹ̀, mo kàn gbọ́ kí ló ń ṣẹlẹ̀ wẹ́, wọ́n sà máa léjì mi títí tí mo fi lọ́dún 2 lọ́dọ̀ wọn, àlọ́ London, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So many Fuji tí mo play fún lọ́dọ̀ Jọlá Oṣó, Jọlá Oṣó record, chairman mi tó da ní Samadi ní Mushin, máa yẹn spend a lot of money lórí àwọn artist. Kíkan sọ kékeré díẹ̀, Ṣínà Àkànní, Ṣínà Àkànní bó ṣe wá yẹn, Ọlọ́run bless bọ̀bọ̀ yẹn, Barrister respect ẹ, gbogbo ala respect ẹ, but sometimes luckily waste, because nígbà gbọ́n àlọ́dọ̀ Kollington, gbogbo ala mọ́ ń sọ̀rọ̀ Ṣínà Àkànní tòdì ẹsẹ̀ mo máa ń bá tó bá fẹ́ produce, èmi máa play keyboard rẹ̀, tí máa play music ẹ̀ nígbà yẹn o, kò yẹ ń sìn bẹ́ẹ̀ náà ní Sikabaka. Anybody tó bá ti wà ní under Jọlá Show record, ìgẹ́tàs bí Orlando, èmi tí mo play sí rè, most of record Orlando mo play keyboard sí. Wọ́n pe kíní kan synthesizer, ìgẹ́tàs bí ó ní bó ṣe jẹ́ kíní kan tó máa ń dùn bí pé bẹ́ẹ̀ ẹ ti mọ synthesizer ni bí keyboard, èmi mo play ẹ̀ sí. Kangaroo oh kangaroo oh kangaroo, guitar mo play síbẹ̀ yẹn, but àwọn gbàtọ́sẹ̀ dílẹ́wọ̀n gbogbo àwọn music kò sí ti mi ní place ìmí tí ìgbà síbẹ̀ tó máa play ká tó a máa balance ẹ̀ máa ṣe àfi kíní ẹ̀ sí. So léni léni tèmi náà bá sọ̀rọ̀ nípa fújì, kì í ṣe pé nǹkan tèmi ò mọ̀ nípa fújì. Ṣé Fàṣẹ Ayáàlámù ni máa ní mi ò mọ̀ wọn ni, àbí Second Barrister tó pàjẹ́ mọ́ káàkiri àwọn olórí ẹbí àǹkó wa, àwọn àṣàdìpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a sì rí ògòlò díẹ̀, ẹ̀mí mú wá sì wà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó sì dẹ́mi mi sí, torí ẹni tí ó bá lọlé, tó bá lọlé, tó bá padà, kó yá máa dúpẹ́ ni o. It's not easy. Ọdún Prince Adékúnlé gbàtà ní problem, wọ́n ń pè ẹnìkan ní Da Silva, bàbá Deborah kọ́lọ́ máa mi fẹ́ lórúkọ wọn, olùṣọ́ àgùntàn gidi ni, agbára gidi, natural ló ń lò. Òun ló jẹ́ ọ̀rẹ́ Prince Adékúnlé. Wọ́n ti kó ara súnmọ́ àkókò nìyẹn ní 75, 74, bàtà àwọn ṣínà ti lọ. So ọ̀gá náà wá di ìṣẹ̀lẹ̀, gbogbo àtà di ìṣẹ̀lẹ̀. But gbà yẹn èmi wá gbà tí mo ń sọ ní Makoko, ká ní church Makoko rè, a máa ro bí 500 kilometre kẹ́tọ́ lọ sílé àánú. Ilé àánú yẹn ni àwọn bàbá Deborah ń gbé àtàwọn ègún oríṣiríṣi. Ìgbà yẹn dàbí ìgbà tí ní bíbí ẹ̀ ṣe rí, bí ìgbà pé yá inú oko míì pẹ̀lú inú omi níbẹ̀ ẹ̀ ṣe rí. So meanwhile, bàbá yẹn la true ẹ̀ la ṣe wọ̀jọ̀ dẹ̀ Kétu la ń gbé ńgbà yẹn, Kétu la ń gbé ńgbà yẹn. Àwa lọ jọ ní Makoko, ibi tẹ́mi ti wá ní oore ọ̀fẹ́ tí mo fi rí ẹ tó kọ́ mi ní trumpet, kó lọ́ọ́ máa fọwọ́n kẹ́ Bàrà Kẹ́hìndé àti Àlàbá. Àlàbá ló jẹ́ ọ̀rẹ́ mi, àbúrò àwọn ìbejì kò yé. Àlàbá jẹ́ àbúrò Fẹ́mi, bí wàá ti jọ wà ní àti bàbá àbúrò, àwọn ló kọ́ mi ní trumpet.
So meanwhile, mo wá ń blow trumpet tẹ̀lé bàbá Ọ̀ṣọ́fà lẹ́yìn like entourage. A kì í gbowó torí ẹ̀ kò sí church mo lè wà láyé tí màá ní mo fẹ́ gba kọ́bọ̀. Mo dẹ̀ rí ògùn ẹ̀ ló ń ta. Kò yẹ mi miss. Mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ ṣẹ̀sìn lóòótọ́. Mo sọ fáwọn tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ kọrin sí pé ẹ máa ń lo life eléré, ẹ̀yin yàtọ̀. Christian ní ẹsẹ̀sìn tó yà pé CAC ní ẹ tribe, agbára wà ń bẹ̀, ṣẹ̀sìn fọlọ́run, torí orí ọ̀fẹ́ lẹ ní, orí ọ̀fẹ́ la ní. Tó bá yá, àgbàlagbà kò sọ́gbọ́n ni now. So meanwhile, bẹ́ẹ̀ mo ti ní experience pé ah, èmi náà lè di gospel music. Èmi gan tiẹ̀ lérò tó mo jẹ́ instrumentalist, mo lè play keyboard, mo lè play guitar. Ṣé pé mo ṣe ń bá kọ́ni tí n play, but mi fi church sí rí. Tí a bá ti lọ play báyìí, màá make sure pé mo dé church, màá dẹ̀ lọ gbé Jeremiah, màá ṣe gbogbo ẹ̀. Ah, èrè wà ń bẹ, èrè yẹn wà fẹ́ mi. Kìkì wa ń kàn tó pé ká má máa ṣe record wọn nìkan lọ́wọ́ Johnson Johnson ọmọọ̀sẹ̀lẹ̀ yẹn wá jùjú náà tẹ̀ ń pè mí. Àwọn bọ̀dọ̀ ńlá, bọ̀dà Johnson Adémilókun, bàbá wa Láàkì Adéníran, àwọn tó ti kú kọ́ lọ́ máa fọrùn kẹ́ wọn. Àwọn ló help mi ní Decca. Who am I? Mi ò lówó tí mo fi lè gba odidi Decca, mi ò sí everything, but ọlá pé mo máa ń play fún artist, wọ́n wá like mi, wọ́n á ní ẹ jẹ́ ká pé bọ̀bọ̀ kan, wọ́n á wá mi wálé, wọ́n á wá pè mí. Bí mo ṣe di pé bàbá Kéde Àìró, gbogbo record bàbá Kéde Àìró tán play bí synthesizer sí, bí keyboard sí, èmi tí mo play ẹ̀ rèé. So bàbá ló wá bá mi play gangan sí music tèmi ṣe ẹ music yẹn ń gbà yẹn, mo pè ní Spiritual Feeling Vibration. Ìrẹ nìkan mo ní, Elédùmarè, ìrẹ nìkan mo ní o, Elédùmarè, ìrẹ nìkan mo ní o, Elédùmarè o, ayé mi rèé, ó dọwọ́ rẹ o bàbá. Mo lólúwa, ọkàn mi balẹ̀ o o o, mo lólúwa, ọkàn mi balẹ̀, mo lólúwa. But àwọn tó trade nínú sílẹ̀ dáadáa ni bàbá ó ṣe, ó ṣe oore rẹ lórí mi, èmi kò ní gbàgbé rẹ o, ó màmá ṣe o bàbá. Ọ̀dọ́ àwọn èèyàn rò pé bí Akin Adébáyọ̀ ló kọ́, Ìmọ̀lẹ́ Ayọ̀ ló kọ́, nǹkan tí gbogbo ẹ̀ máa ń rò ni. Bọ̀ mí ìwà gbogbo àjọ rìn gbà yẹn ni gbogbo wa, torí gbà tí èmi wà ní Ọlátúnjí Òṣòdì ní ìlú Péjú, ìyá wa kan wà, wọ́n dájọ́ lé, obìnrin ni wọ́n, ọmọ Oǹdó ni wọ́n. So bẹ́ẹ̀ mo ti parí bàbá wa, èmi máa ń pè wọ́n ní Leader Amos, torí bá ti ń pera aláyà àtijọ́ nìyẹn, àwọn bàbá Fátúsì. So àwọn jẹ́ ọmọ Oǹdó náà. So meanwhile, èmi wá lọ play bẹ́ẹ̀, mo wá arrange music yẹn. Kò yẹ music ta play kì í ṣe high life. Most of music tí Cele ń play gbà yẹn, high life mọ́ àwọn high kí ni a máa ń play. Àwọn bàdà bá ń ṣí wọn máa mix ẹ̀ mọ́ àwọn play jùjú direct. So àwọn ẹ̀gbọ́n mi náà wọ́n ti àyà pattern oríṣiríṣi. So meanwhile, bàtà èmi àti Akin Adébáyọ̀ wa ti ń play, àwọn bọ̀dá wa Túndé, bọ̀dá Túndé kọ́lọ̀ fọ̀rọ̀kẹ́ wọn sí, wọ́n ti kú. Àwọn ló kọ́kọ́ kọrin lálàbà. So meanwhile, wọn lálàbà ní ríákárí ni o. So wọ́n wá post wọn sí ìlú Péjú gbà yẹn. Gbàdá play tán play tán gbà wọ́n sí ìlú Péjú, gbogbo àwọn akọni wa lọ. Ìkórè dẹ̀ kú ọ̀sẹ̀ 3. Ìmọ̀lẹ́ Ayọ̀ náà kì í ṣe pé bóyá wọ́n bá wa play mbẹ̀, wọ́n kàn dídí pé ó dẹ̀ lead, olódẹ̀ lead wa. Bó ṣe lead wa nìyẹn. Àwa play music yẹn tó yẹ pé arrangement pé ká arrangement jùjú tó pé tá a bá play green báyìí, wọ̀ down báyìí dábàá. Bàbá Ṣọ̀bá wò pé, ah, irú music ló ṣètò báyìí? Ó ní Akin Adébáyọ̀ dẹ̀ ó fara balẹ̀, ó control music yẹn pẹ̀lú voice ẹ̀, torí bàbá Ọ̀ṣọ́fà, mo lè proud nǹkan tí mo mọ̀ mọ́ wọn ni they are orchestral music musician ni wọ́n. Kò yẹ àwọn òṣìṣẹ́ spectacular music or celestial musician ni wọ́n, like KNS náà, Ọlọ́run bless wọn pẹ̀lú music tiwọn, Ọlọ́run bless ẹ̀lẹ́ náà pẹ̀lú music tiwa. But tí gbogbo ẹ̀ wọ́n da gbogbo ẹ̀ mọ́ra wọn, fine. But gbà táwa ń ṣe ọmọ yàtọ̀ bá tá a bá ti kọrin báyìí, wọ́n ti ọmọ ṣẹ̀dá wọn eléyìí. Tí KNS náà bá ti bẹ̀rẹ̀ ayé àwọn báyìí, wọ́n á ti, but ọmọ ṣẹlẹ̀ kó máa káyà ayé àwọn ní àwọn ọmọ túmọ̀ ẹ̀. But ọjọ́ iwájú nìyẹn. Bọ̀kádà lọ ṣẹ̀sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń bá bọ̀. Bàbá Ọ̀ṣọ́fà wá sí báyìí pé, ah, àwọn ọmọ láìka wa kọrin yìí o, àwọn láìka kọrin yìí o. Ní bá ní òkè, ní bá announce njọ́ yẹn pé tó bá dijọ́ Monday, àwa bíi márùn ká wá rí àwọn ní Kétu. Àìnú àdúgbò àti ọmọ agbówó ńlá fún wa ni. But meanwhile, nǹkan tó fún wa ń gbà yẹn ó ju owó lọ, but àwọn ò mọ̀. Ìgbà yẹn mo ti ń lo àdènà àti cape mo ń lò. Mo dẹ̀ ti lò yẹn fún ọdún 3 ní Ọlátúnjí Òṣòdì. So mi mo ti díù fún àmì òróró, but àwọn òwọ́rì, àwọn akọrin àwọ́rì kódà gan àyíká la ń gbé jù a nílé o, but àyíká ló máa ti rí wa 24 hours.
Ìṣẹ̀lẹ̀ inú wa dùn gbà yẹn, ìfẹ́ yẹn lágbára. Ah God, well, oyè Ọlọ́run ṣá bọ̀gẹ́ tí wọ́n fẹ́ fà ọmọ ẹ̀ fún yín ni pé bàbá Ọ̀ṣọ́fà labá dé Kétu, bàbá Ọ̀ṣọ́fà wọ́n mú wọ́n pè nìkan ní bàbá Àyọ̀ngẹ́ Dàdì àti bàbá wa ńgbà yẹn, orúkọ tó ń pè wọ́n ní o, wọ́n ń pè wọ́n ní Supreme. Wọ́n dẹ̀ tún pè bàbá Ọ̀ṣọ́fà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà máa ń tẹ̀léra wọn. Wọ́n ṣe ní kán máa lọ tàmí ró fún wa ní ilé kẹta la máa ń ta, ilé kẹta sílé wọn gbà yẹn ní láti máa ń tàmí ró fún wa gbà yẹn. Gbà yẹn, ẹ̀yà Gbẹ̀ngà, àwọn ní secretary financial something tó wọ́n máa wà lọ́wọ́ gbà yẹn. So gbogbo meanwhile pé bàbá Àyọ̀ngẹ́ Dàdì yẹn, ọ̀dọ̀ wa náà ti gba Jésù, náà ti jọ ìṣẹ̀lẹ̀ lọ́nà rẹ̀. Bàbá Látúnjí Òṣòdì a lọ ṣèkéde, bàbá di ìṣẹ̀lẹ̀ tó àwọn alágbára gidi nígbà yẹn. Bọ̀tí wọ́n tún rí ògùn Ọlọ́run, Ọlọ́run pò wọ́n kó tó pé bàbá Ṣùwádìí ká máa bá ń ṣiṣẹ́. Wọ́n sì tàbí ro leader lé mi lórí nìyẹn. Ah, leader, àwọn òtẹ̀ mọ́ wọ́n jà fún wa ní certificate leader kìíní kan. Meanwhile, mo wá sọ fún pé wọ́n sọ pé àwọn tá a bá ti máa rí wọn lè fún wa ní ìròyìn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní orí ọ̀fẹ́ kíní, wọ́n ní rárá, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, bàbá Ọ̀ṣọ́fà fún ẹ ní leader. Inú mi náà wá dùn gbà yẹn, ògo yẹn wá lọ sókè. Ibẹ̀ ni mo ti wá ronú pé mo wá ń kọrin níjọ́ kan, àwọn tó wá ń kọrin, mo ń play instrument ní tàbí kí n play trumpet. Bàbá wa Ògúnrẹ̀mí kọ́ náà bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, ẹ̀mí wọn dẹ̀ máa gùn náà torí kò sọgbọ́n ni, because ibà ṣe rere tàbí ibi òye Ọlọ́run lẹ́nu mẹ́fà wọn ni pé bàbá yẹn lọ ní nígbà yẹn àlọ́dá ajíkàpùlẹ̀ ìgbà yẹn wọ́n lé bàbá wa kó ń gbà yẹn, bàbá wa Agọ́sà nídọ̀pẹ̀ miranda bàtúná wà. Bá ṣe lọ sí ajíkàpù nìyẹn, bá ṣe dá àkówọ́jọ wà ńlẹ̀ nìyẹn. Meanwhile, èmi kéré, gbogbo àwọn ọ̀gá tó ju èmi lọ ló jẹ́ choir master. Kò wá sí ẹ tó máa kọ́ níjọ́ kan, mo bá fi trumpet lé orí mi, believe ẹ̀. Inú church bá dùn pé kíní kan bí àwọn ọkùnrin sọ pé ah, mo lè kọrin náà, pé àgbà kan kan, mo ní mo lè kọrin níwájú Ọlọ́run. Ọkàn mi ò tẹ̀ lọ pé mo fẹ́ ṣe record, mo fẹ́ dá wà èmi náà. Ah, mo ní mo lè kọrin. Bàbá yẹn ní kí n má worry, pé kí n lọ bèrè yìí tó bá ṣe record, torí ìgbà yẹn tó máa ń ṣẹlẹ̀ ni pé àwọn ẹ̀gbọ́n wa tó ti kọjá, Bùnmi Adésínà, wọ́n ṣe record, àwọn Àjàsco, gbogbo wọn yẹn wọ́n try, àwọn ní àwòkọ́ṣe tèmi, àwọn bro bàbá àbúnẹ́ mo sọ àwọn tó ti bàbá wa Ọdúnbàkú, Yẹmí Òsìkọ́máyà lọ́sọ̀rọ̀ ní Lágége ńgbà yẹn. Bàbá Ọdúnbàkú tí mo ń sọ yìí, àwọn náà ni bàbá ètò ọ̀sìn o. They used to be my choir master. Àwọn ló máa náwó fún wa, àwọn instrumentalist. Àṣà àdìpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí èmi náà ṣe di pé kémi náà lọ try ẹ̀ ni mo ṣe lọ ṣe record yẹn. Bàbá ní kí n lọ béèrè pé èlò ló máa kọ́ tí wọ́n bá fẹ́ ṣe record. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa orí ọ̀fẹ́ tí mo rí gbà nù ṣẹlẹ̀ àtàwọn ìtọ́lọ́run ló fún mi. Mo proud láti sọ lẹ́nu lẹ́nu, kò sí olórin ẹ̀mí tó bá lè sọ pé òun kọrin gospel music tó ń ṣe record ẹ̀ lórí label ẹ̀, kó jáde kó jẹ́ kí n wá gbọ́ pé mo tẹ̀ fẹ́ gbọ́, because mo record mi ní 1994 ni mo lọ ṣe record ní Lẹ́kà. Ìgbà yẹn o lè ṣe record lọ́dún kan, o lè ṣe ẹjú 3 kó tó jáde, o lè ṣe ọdún 2 kó tó jáde. So 84 tó jáde yẹn, gbogbo àwọn promoter ń gba wọn ṣáà ṣe ráhùn ráhùn ṣá, bàbá yẹn gbowó lẹ̀ fún mi. So èmi tẹ̀lé pé owó kékeré ni, àmọ́ pé owó ńlá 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 ni. Mo parí studio tán, àwọn bàlákà adéríran ìdajì owó náà gbà lọ́wọ́ mi sábà mi ṣe wọ́n ṣáà, mo ṣáà rojú rí Ọlọ́run, wọ́n ń lo ọbẹ̀ yẹn fún mi tó pé wọ́n sábà mi ṣiṣẹ́ yẹn tó jẹ́ tẹ́ bá wá bọ̀ mi yẹn, picture yẹn á sure fún yín pé yes, picture yìí o is a professional design tí artist ò lè ọdún mi ò ga jù, mo dẹ̀ wá òkè ń gbà yẹn. But nǹkan tí mo fẹ́ fà mẹ́ ni pé eré mo pè, mo dẹ̀ gbọ́dọ̀ lọ register company. Àbá register, bá pè é tó máa register company, àbá lọ register Elúwọlé International Record. Orí ẹ̀ mo ti record ní 84, wá jáde ní 86. Bàbá Ọ̀ṣọ́bà kú ní 85. 84 yẹn tí mo ti record yẹn, gbogbo tí mo ti gbà lọ́dọ̀ bàbá Ògúnrẹ̀mí, mi lè tún máa lọ máa béèrè pé kankan bẹ́ẹ̀. Mo ṣáà ń wá owó káàkiri everywhere, mi ò mọ̀ pé nǹkan ńlá ni mo kó sí sọ̀rọ̀ kí n má bẹ̀rẹ̀ kan. Mo wá lọ play fún bàbá Ọ̀ṣọ́fà ẹ̀sìpẹ̀dì ni wọ́n wà gbà yẹn, ilé wọn náà máa wà níbi pẹ̀lú bàbá Supreme, wọn jọ ń jókòó ni. Wọ́n á play gbà yẹn, kásẹ̀tì wọn ń lò gbà yẹn, oríṣi kásẹ̀tì ló wà gbà yẹn tó pé ẹ lè play tó máa gbọ́. Ẹ mọ̀ tí bàbá Ọ̀ṣọ́fà sọ fún mi ni, bàbá Ọ̀ṣọ́fà ní pé ẹ̀sìpẹ̀dì bàbá yẹn ló ń wà wọ́n, mi rò pé it's like a PA, but tó máa ń wà wọ́n olóde ẹ̀dà pọ̀ close mọ́ bàbá. Owó tí bàbá gbé fún mi gan tán fún mi, bàbá Ọ̀ṣọ́fà fún mi, àwọn gan ọmọ yẹ ṣe pé àwọn olówó tó bá fẹ́ fún bàbá olówó, bàbá yẹn bẹ́ẹ̀ lówó, wọ́n máa fi sínú envelope, wọ́n á kó síbẹ̀. Inú kan náà ti fa àyọ fún mi, wọ́n ní kí wọ́n mú kan fún mi nínú ilé. Ah, bàbá máa dé, mo tilẹ̀kùn mọ́rí kà ní. So torí ẹ àwa ọmọ nǹkan tó ń pè ní sẹ̀lẹ̀, gbogbo tó ń ṣe ráhùn ráhùn yẹn, tó bá dúró sínú ìlànà tó ń pè é sí natural.
Wẹ́ gbà tí kó tó pé mi máa, because wọ́n máa ń yà ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé meanwhile àwa Bàtà Fuji la travel lọ sí London. Bàtà dẹ̀dẹ̀ London pẹ̀lú Salawa, nǹkan tí ń go wrong already, kò yẹ, both spiritual àti physical. Mo lè sọ pé mi ò lè ṣe é kí mọ̀ lẹ, kò sí nǹkan tó ń bò. Wọ́n ní ká máa jẹ̀wà, èmi lè rí sẹ̀lẹ̀ ní mí, mi ò lè jẹ pálapàla ráhùn ráhùn yẹn. So kò lè yé yín, mi ò bá tẹ́lẹ̀ bọ̀dì jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo ń sọ fún tẹ́fẹ́ gbọ́ fàtíà, èmi ò ní parọ́ o. Mo dẹ̀ rí pé wọ́n ní sàlá náà sọ mo ní lẹ́nu yín alájà, èmi nìkan ṣé èmi nìkan á já kíní kan, èmi ò lè bá ń jẹ́ ìwà òṣìwò ni. So àṣà wọn wá ń sọ ní pé ẹ kémi lọ tẹ̀ bù díẹ̀, àwọn kan pàṣẹ mi kí n bù kí lọ dànù láyé, kí n bù báwo ni mi tẹ̀ lè jẹ́ ní gbogbo ẹ màálù tá a máa pa ní tútẹ̀ máa sáàfù yẹn, mo bá ń jẹ́rìí ni. Mo ní sọ̀rọ̀ náà ó wà against religion mi. So ìyẹn dẹ̀ wà bẹ́ẹ̀, mo ti ní problem pẹ̀lú Alhaji àti Salawa. So meanwhile, àwọn tó promote wa, àwọn yẹn like me, àwọn Aláka, Samson Aláka, àwọn boys, they are nice people. Kí wọ́n lè fọ̀rọ̀ pàtàkì dé London, àdẹ̀tà gánjọ́ yẹn, Ọlọ́run fi tọ́ yẹn pọ́n Kollington Àyìnlá lé, because Kollington kì í wá dédé sí London. Barrister dẹ̀ rí London dàbí ilé wọn gbà yẹn ní a máa fẹsẹ̀ láti Peckham, fẹsẹ̀ ní wá Bristol, Green Barwet, tá a máa wá sí Bristol. So àṣàlẹ́sẹ̀ àrẹsẹ̀ pàlà máa káàkiri àṣà London tá a máa lọ. But meanwhile, wọ́n á náwó yẹn, owó yẹn serious tó yẹ pé Barrister, mi mọ̀ pé Barrister like bí mo ti ń play keyboard. Ó jẹ́ kí n mọ̀ pé ah, máa yí kíní kan ṣe pé máa yẹn highly intelligent person ni. Ṣebí ó wá, ó dẹ̀ ná fún wa, owó tó ná fún wa ń jọ yẹn, tábà dá owó tiẹ̀ kàkà, a máa dúpẹ́ fọlọ́run ni. Bẹ́ẹ̀ mo ti wá fúnra pé ah, Alhaji like mi, ó dẹ̀ bá mi sọ̀rọ̀ kí mi, ó respect mi. Èmi ò mọ̀ pọ́n tẹ̀ ń wá mi pé àtìgbà iná ti ń like pé ah, bọ̀bọ̀ tó mọ̀ ń play keyboard fún Barrister yẹn, bọ̀bọ̀ yẹn gùdò kíní kan o, èmi ò mọ̀. So mi wà ìbàtà tí mo tí wàhálà yẹn wá ṣẹlẹ̀, wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé tá a bá dé Nàìjíríà la máa máa pín owó. Adẹ̀ ti jàjà yẹn pé èmi ò sí bá ń bọ̀ sí pàpílẹ̀ lèmi fẹ́ máa gbà. Àbọ̀ tí gbàtà ti dé London sí ilẹ̀ máa fún mi náà ní rárá o, èmi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀kíní kan gbá kan, àwọn tó ra nǹkan fún mi, àwọn tó mọ̀ mí nínú ìṣẹ̀lẹ̀, àwọn tó mọ̀ mí tó èmi wà òkè náà pé àwọn ẹgbẹ́ mi gbogbo ló pọ̀ London, gbogbo àwọn oríṣiríṣi nǹkan pé kí ló ń ṣe, àwọn ṣé iṣẹ́ kọ́ ni mo wá ṣe ni. Gbàtí kan lè tún máa gbọ́ Kollington ní ẹ wò ẹ Victor Philip, ẹ máa fún passport tiẹ̀. Ó pè bí pé kó mọ́ kí mọ́ kó bá àwọn yòókù gbé mi ṣe di pé mi ò bá wọn play mọ́ nìyẹn. Wọ́n fún mi ní ticket, wọ́n fún mi ní everything. So wọ́n mọ̀ pé máa wálé níjọ́ tí wọ́n náà máa wálé. Mo sì lọ pàdé wọn ní airport náà, ó yà ń gbọ́n lẹ́nu tí bá tilẹ̀ rí wa ti wà, ticket ti return gbogbo ẹ̀, wọ́n máa gbé mi ìgbà tí mo ti mọ gbogbo. Ah, wọ́n rò pé mo ti lọ ni, torí èmi sọ pé èmi ò lè dún London. Meanwhile, wọ́n wá instrumentalist tó pọ̀, but mentality tèmi, kóbìnrin máa sọ fún ọkùnrin pé jókòó síbẹ̀ yẹn. Ìgbà tí èmi ò tí ì travel, mo máa ń rò pé oògùn ni, mo mi mọ̀ pé system àwọn alákọ̀wé ni láti ìlú òyìnbó títí dé fídíò kínní. Àwa máa ń rò pé ṣé màá máa gbé bíi time kan máa ní kí n jókòó tẹ́yìn obìnrin á máa ti tó wù. Ẹ má bínú o, ṣe pé mi kọlà túbúkú Yorùbá máa ní mí. So àgbà mi ò ti like London. Bí a ṣe délé nìyẹn. Bàtà délé báyìí, Kollington, àwa Fuji ẹ Fuji Bàtà Fuji ta travel, bọ́n ti ní àwọn máa ṣe record ni, àwọn máa bú Kollington, àwọn máa ṣe everything pé kíní kan. Luckily, I compose music, music yẹn dà gbà yẹn lápẹ́ aláragbó tá a wá tá a sì record yẹn. Wọ́n kọ́ dàgbọ́n dárúkọ mi ní record yẹn gangan. Bàbá Olúmọ ló finance wa ní record yẹn. Record yẹn bàtà bọ̀tí ogun ayé gan, gbogbo scatter ni. Meanwhile, wọ́n á pè mí padà, kò yẹ yín sìn, èmi tí wọ́n kókò lè last, torí ọ̀tọ̀ lẹ́gbẹ́ kọrin, ọ̀tọ̀ lẹ́ńtà ń jórúkọ ọ̀tọ̀. Mo wá pé jẹ́ pé mi ti ní experience ní ọ̀dọ̀ oníjùjù, torí ẹ bá rí kẹta fojú Jẹ́ra Peter Adékúnlé rí, àwọn àbúrò ẹ̀ wọ́n lo Kọ́lá Adékúnlé ń dánwò, wọ́n lo gíníkà Adékúnlé dánwò, kí ló dé? Packaging àwọn kìíní nìyẹn, àwọn promoter nìyẹn. So meanwhile, èmi tí wàá bí mi pẹ̀lú bí Kollington wá ní pé kí o mo wá like Rasidi Adio, Rasidi Ayinde tó wà nìbàdàn, èèyàn gidi ni máa yẹn ṣe pé ìbejì ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó dùn mí. Nígbà tá a wá dé láti London yẹn, àwọn tó wà nìbàdàn, tó wà nílọrin, wọ́n máa ń like àwọn ọmọ Kollington, wọ́n mọ fújì lélẹ́yìí ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rí ìgbà tí mo lọ kí bọ́bọ́ yẹn nìbàdàn, torí àwọn family wa nìbàdàn, tẹ́ bá rí àríyá tó ṣe fún mi, tẹ́ bá rí oríṣiríṣi tó ṣe fún mi, mo wá like àwọn band boys wọ́n wá tight. So mo kàn déédéé gbọ́ pé wọ́n náà ti ń wá àwọn band boys lọ́dọ̀ Kollington pé káwọn ṣe Fuji Eaglet. Mo wá rí àwọn ọmọ Rasidi Adio, Rasidi Ayinde, sorry, inú bí mi because mi like nǹkan bẹ́ẹ̀, because tí ẹ bá ti lọ kó èèyàn mẹ́ta nu band kan, ó máa fẹ́ affect band yẹn.
Ó dẹ̀ wá dùn mí pé ah, gbàtí mo rí àwọn boys táwọn yẹn kí mi lọ́dọ̀ Kollington, mo ní mo lè tó, mo ní mo ti mọ̀ ẹ́, ó ní lọ́dọ̀ àwọn làwọn play Rasidi Àyìndé. Ah, mo ní kò dáa náà. Mo bá lọ sọ fún Alhaji pé Alhaji, kò dáa o, ọmọ yẹn, bọ̀bọ̀ yẹn respect mi o, ó respect yín gan o. Wọ́n á máa rí pé mi mo lọ ṣiṣẹ́ yẹn ni pé mi ò ní láì dèdè lẹ́yìn ó sì máa lọ, ó yìí lè likely kó máa lọ kẹ́ tó nígbà tí wá sí London tàbí wá sí America ní Chicago tí Badmus tó sponsor ẹ̀ wá, the way tó yẹ ká ṣe síra wa àṣì síra ó máa believe pé bẹ́yà èmi wá kó bá ń bọ̀ sí wá form Fuji Eaglet lọ́dọ̀ Kollington. Èmi ò dé like irú nǹkan bẹ́ẹ̀ because Christian ni mí. Ìgbà tí mo máa get àwọn tó kó wọn wá, ara Ìbàdàn náà ni wọ́n lọ ń gbógun tì mí náà pé sẹ́tẹ̀ fẹ́ sí captain lélẹ́yìí ló lọ gbé against yín. A máa rí ẹ̀dẹ̀bí tó ń lù dáadáa ń bì kí bẹ́ẹ̀ kẹ́ lọ kọ́ àwọn ọmọ ọlọ́mọ tó tẹ̀ ń retí ìràwọ̀ bọ̀bọ́ yẹn Ìbàdàn bí tẹ́ bá ní bó ti respect yín tó, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ríra yín, ẹ̀yin orí Fuji kí ni ẹ̀ dùn mí. Bàbá bẹ̀rẹ̀ bá jẹ́ captain wọn àti Fuji Eaglet. Gbogbo àwọn tá a bá pàdé London lákì ìyẹn àwọn bàtà Fuji ṣe pé àwọn Fuji Eaglet láti ṣe record, gbogbo ẹ̀ ló fò lókè pátápátá o. Ṣé wọ́n rò pé àwọn ẹ̀ ló fò lókè ni? Ṣe a máa tara níjọ́ làfẹ́ expose Nàìjíríà? I don't know. Ó máa ń dùn mí gan pé a máa ń like irọ́, a kì í fẹ́ òótọ́ ọ̀rọ̀. Tí a bá lóòótọ́ ọ̀rọ̀ tó pẹ́ nífẹ̀ẹ́ sẹ́ni yẹn, ìyẹn kò míì wà farabalẹ̀ ní kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára. Meanwhile, mi wà happy pẹ̀lú bó ṣe lọ kó ọmọ Rasidi Àyìndé wá láti Ìbàdàn. Àjọṣe lọ, àjọṣe lọ. Gba tí mo lè rí pé àdá Fuji Eaglet, tẹ bá rí orin tán kọ pé kí làyè ń ta sí ego làwa ń ta sí ojàre, ẹ pè mí ní captain, èmi máa gbowó, máa gba recording fees, máa gbowó recording. A kì í gbàdé tó royalty rárá, but owó tó bá ti lè fún wọn ní ọgbọ́n ọrùn láti gbà lówó tiẹ̀. Àlejò bá ní ẹran fẹ́ kí gbogbo wa pé láíláí kí lẹ́fẹ́ kì ẹ má kí anybody o, àdìkẹ́ fẹ́mi lówó. Ìran rẹ̀ pé kí làwa ń ta sí ego làwa ń ta sí ojàre, kí ló kàn mí pé lórí ọmọ kan lẹ kódà pé mi ìfẹ́ kan máa mọ̀ pé bá mo máa ń like kí wa behind the scene, mi like máa kò tí yẹ ń sìn, but ó yẹ Ọlọ́run ṣá. Meanwhile, bá a ti ṣe record yẹn nìyẹn gbà yẹn, nítorí mo ti mọ̀ pé kò sí royalty kankan, mo máa try máa jà gbígbà pépè pẹ̀lú pani. So adúpẹ́ lọ́lọ́run. Meanwhile, èmi ti fẹ́ kó lọ́dọ̀ torí mo rí pé kò sí ìyàtọ̀ náà. Èmi tí mo jẹ́ captain àti máa jalè, mi lè jalè. Ẹ̀ tí mo jalè alè tá ń jalè pé kákàwó tán ká méjì kan ní kan lọ, gbogbo nǹkan bẹ́ẹ̀, mi like gbogbo nǹkan bẹ́ẹ̀. Wọ́n wá di pé the same thing la fẹ́ máa run pẹ̀lú àwọn bàtà Fuji. Bọ́kàn mi ò ṣe balẹ̀, àwọn afẹ́ ṣe Fuji rọ̀ pọ̀pọ̀. Mo ti lé track, mo ti ṣe everything, mo ti everything. Mo kàn wọ́n báyìí, èmi mo wá, àwọn kan wá ń wá mi wálé torí ilé Pipeline bus stop yẹn mo ń gbé ní Dìmú, Pipeline bus stop, ilé Ayọ̀ Mọ́mọ́yè àti Dúrótọ́lá. Àwọn ládùn, àwọn yẹn gidi ni wọ́n o, àwọn ọmọ Kwara ni wọ́n. Ah, wọ́n ṣe ènìyàn, wọ́n dẹ̀ take care mi gidi tẹ pé àwọn fans Kollington ni. So meanwhile, ìgbà tí mo ti wá bọ́ sọ́dọ̀ Barrister, bọ́ ní àkùdẹ dá o, àmúyẹ fans Kollington tó dídì sọ fún mi pé ah, tí má tẹ̀ máa lọ sọ́dọ̀ ẹlòmíì, mi lọ sọ́dọ̀ fans, ọ̀dọ̀ second Barrister, ọ̀dọ̀ Barrister. Ṣé mo kàn rẹ́ni pé kí ló kàn mí pẹ̀lú kò sí tó kàn mí, torí bọ̀dà Túndé wá sọ́dọ̀ mi, Túndé Balinga, àdẹ̀tí mọ́ra ní mẹ̀tàmplè jùjú. Mo mọ́ respect àwọn mentor mi ni, àwọn tó senior mi tí mo ń wò nìyẹn. So wọ́n lè bá mi sọ̀rọ̀ pé ah, Alhaji like ẹ o, ah, bá rí nǹkan tí Alhaji ló play ní London, ah, mo ní ẹ ó yẹ ẹnu ẹ náà á dùn. Meanwhile, mo ní ọ̀gá kan ní Òṣogbo tí wọ́n pè ní 277. Àmọ́ sí artist, àmọ́ sí àdìrẹ, àwọn ìbò la mọ́ bá dì, àmọ́ lọ sí Panama, àmọ́ lọ sí gbogbo. So definitely tí màá bá wọn sílẹ̀ kò mo máa sí lóṣogbo. Mo wà ní movement, artist movement nígbà yẹn o. So meanwhile, ní ọba ní kí n wá rí Alhaji, bàtí máa rí Alhaji làkọ́kọ́. Then meanwhile, Alhaji, mami Alhaja, wọ́n ń gbé ní ká ní ìdìmú, ká ní pipeline rèé, wọ́n ń gbé ní after Arida, ah, mo ní Arida àti bí after ìdìmú nílé àwọn mami wa Alhaja tán bí Alhaji Barrister, ibẹ̀ náà ń gbé ńgbà yẹn. So wọn á ní kí wọ́n á pàdé wọn bẹ̀. Tí bá ti lọ pàdé wọn bẹ̀, tán bá ṣe fún mi, wọ́n á fún mi lówó ńlá. Owó yẹn gbígbà pé nígbà yẹn ń sọ bí àwọn dẹ̀ respect mi pé torí pé mo ti play jùjú rí, torí Barrister smart, á ti béèrè story yìí, kò yẹ, á ti mọ level tẹ wà, èmi kò rò pé máa pè sí fújì kọ́lá kò lè mọ iye owó. Bí Alhaji ṣe fún mi lówó gidi nìyẹn. Ah, èmi náà wò pé ah, ṣé fújì máa lò fún mi lówó báyìí? Mi ì bá wọn play o, just pé kíní Alhaji ẹ̀gbọ́n náà dẹ̀ gbà ń bẹ̀, ẹ̀ mọ̀ kò kọ́ ẹ̀rí àlùwàlà, àwọn náà pín kan máa jábọ́, ó ti fún mi lọ́wọ́, èmi náà dẹ̀ fún wọn ní táìtù tí wọ́n bá sì di pé mo dé ọ̀dọ̀ Barrister nìyẹn. Mo wá ń wò pé kí n lọ sọ́dọ̀ Barrister, mi ò fẹ́ wàhálà o, torí wọ́n máa ń ròyìn ọ̀dọ̀ Barrister yẹn pé ìyẹn tún lé, pé ìyẹn tún lé jù. Mo wá wò pé mo wá sọ fún bọ̀dà Túndé Bàlẹ́ngà kọ́nà máa fọ̀rọ̀ kẹ́ pé ẹ̀gbọ́n, ṣé àwa dẹ̀ respect wọn torí orúkọ wọn pọ̀ gan, wọ́n wà gan.
But gba ma discover tí mi àti wọn wá close, tí mo rí pé irú mi náà ń gbé, mo sọ fún wọn pé, "Ah, ẹ̀gbọ́n Túndé, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ máa ń pawó ńláńlá kankan bẹ́ẹ̀." Inú máa ń bí mi ni, torí ìgbà tí wọ́n á kí mi lè tèmi ló máa ń palọ̀ wíńgì lèmi ń gbé. Kò sẹ́ tí ò mọ̀ ń gbà yẹn, àwọn yẹn máa ń wò Pipeline bus stop, ilé tó wà ń bẹ́ẹ̀ ni. So èmi ti expect pé orúkọ yẹn ṣe pọ̀ tó wẹ́, kò sí tó kàn mí ná. Àwa wà ní band Barrister ní, Barrister wa ní kinní kan, a kì í ṣe practice o. Barrister wa fi music ilẹ̀ totally fún mi kí n control ẹ̀. Mo dẹ̀ like dé rojú bọ́dẹ̀ tẹ́lẹ̀, mi náà fẹ́ like dé rojú torí mo like ẹ̀ Fancy, torí ó lọ kó lọ́dọ̀ Fancy wá sọ́dọ̀ Barrister àtàwọn aníṣẹ́ rẹ̀, wọ́n ti gba ọ̀dọ̀ wa kọjá lọ́dọ̀ Kollington. So èmi ò, àwọn náà mọ̀ mí, ó kàn mọ́ orúkọ mi ni. Mo gbọ́n máa débẹ̀ pé àwọn máa lè torí Bàṣírù ni mo bá ọ̀gá mi ní àwọn Bàṣírù, gbogbo wọn ni senior mi o, àti Àyìndé Àkọ́bí Ọláyà. Àwọn ló kọ́kọ́ lọ sọ́dọ̀ Kollington látọ̀dọ̀ Barrister, kì í ṣe pé mi nìkan, but àwọn èèyàn á ní ẹ kò ní dá èmi sì lọ sọ́dọ̀ Barrister. Mo ní ó dẹ̀ pé ẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀, èmi bí wọn plan ẹ̀ kò tẹ̀sí lọ́kàn mi, but Barrister fi, I don't know, ó fi nǹkan win soul mi pé àwọn dẹ̀ ní máa yẹn ṣe báyìí báyìí báyìí. Bí mo ti fall love pẹ̀lú wọn nìyẹn. Mo ti rí pé tí n bá lọ play kí ni kan, bá ti sọ fún Alájí báyìí, Alájí máa gbọ́. N bá ti sọ̀rọ̀ fún Alájí báyìí, torí sẹ́ mo kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ńlá ní ara Alájí tí àkìse ẹni mo sọ fún pé àkìse practice ẹ̀mọ́ tí Alájí máa ń ṣe ni. Tí n bá play nǹkan tó dáa bẹ́ẹ̀, mo kàn wọlé tí mo ṣe everything, Alájí àmáàkẹ́ kó tó release cassette yẹn, wọ́n máa gbọ́. Wọ́n dẹ̀ like Déròjú, so a fún Déròjú, àwọn yẹn máa ń ta cassette pé ká lè make ẹ̀ mọ́ ṣe pé àwọn senior ni mi mọ̀ bí tán dì sí. Ó ti fún ní àyè kan tó máa máa jẹ ìbárẹ̀ o. Barrister o, lọ́nà ọ̀run kọ́lọ́ máa fọrun kẹ́yìn o. Mo lè sọ̀rọ̀ Barrister negative náà yẹn o, mi kò matter o, mo ń sọ positive gẹ́gẹ́ ìgbà rí máa sọ o. Mo fún yẹn, ó ṣe business ẹ̀ dáadáa, torí ẹ̀ mo fi sọ fọ́pọ̀lọpọ̀ Sunny Adé àti Barrister, ẹ̀yà gbogbo ẹ̀yìn onífújì pátá, ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn. Tí ìbá ṣe politics, gbogbo oríṣiríṣi tó ń ṣe, ẹ̀ lè ní tẹ́ ẹ wà, ẹ má jẹ́ ntàn yìí kẹ́dẹ̀ dúpẹ́ fún Barrister gidi. Ogun yẹn kì í ṣe ogun kékeré o, kì í ṣe ogun tá lè fojú rí. À ń bára àtọkàn jagun ni. Ẹni tó bá jàjà ṣẹ́gun, kó bá dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, kó bá dúpẹ́ lọ́wọ́ orí ìyá ẹ̀. So bọ́ọ̀lù wa ṣe ni a gbọ́, gbogbo wọn ti gbọ́ immediately. Gba tí máa bá lọ show, tí máa bá lọ show lọ́dọ̀ kọ Barrister, owó tí mo rí, àwọn fans tó náwó fún mi gan, tí n bá ti wọlé, Barrister ò ní worry, á jẹ́ n play pẹ́, gbogbo owó yẹn owó tèmi ni. Kò yé à èmi náà kọ́ dà pé eléyìí yàtọ̀ sí ti Kollington o, kò yé. So wá di pé àwọn fans tuntun ìmọ̀ mìíràn tẹ́lẹ̀, wọ́n á like Barrister. So ẹlòmíì lẹ́rìí inú music tẹ́ ń gbọ́ yẹn, keyboard ló like àti guitar, ẹlòmíì ò like gbogbo ẹjọ́ bí ọlọ́sìn máa ń pín fans máwọn èèyàn nìyẹn. Mo ti kó lọ́dọ̀ Kollington bá ti 89 dé a ṣe megastar. Then that 91, 91, 91, 92, 91, 92, 93, 94 wà lọ́dọ̀ Barrister. Nígbà tí mo ti kó lọ́dọ̀ Barrister àti mo ti kó lọ́dọ̀ Kollington ní Nàìjíríà, àfojú ríra mọ́. So wá di pé wọ́n ti gbọ́ pé mo wà ní Amẹ́ríkà pẹ̀lú Barrister. So nǹkan kan ṣẹlẹ̀ náà ní ọ̀dọ̀ Barrister, bọ̀tọ̀jọ́ iwájú nìyẹn, torí èmi gan ò mọ̀ wípé máa lọ sí Amẹ́ríkà. Barrister dẹ̀ ní agbára tó pọ̀ sọ fún mi pé frankly pẹ̀lú Gbẹ́ngà Adébóyè, kò yé wọn náà ti lọ wòwò pé mi ní bá wọn dé láti Amẹ́ríkà, mi ní bá yín dé láti Amẹ́ríkà. Ẹ̀ fine. Ah, mo ní ma fine, but Alhaji, intelligent man, ó wá sọ fún mi pé èmi ti mọ̀, torí gbà mo ti gbọ́ story wa tí gbogbo bá lọ sí Amẹ́ríkà sí ìwòye ọ̀tún la máa lọ Amẹ́ríkà wà Chicago, ó lójú àwọn tó ń lọ o. Ṣé dáwọn tí ò ní lọ yẹn, wọ́n á wá gba north lọ, wọ́n á wá gba north lọ. Tàbá bá ṣe welcome dance, gbogbo yìí tàbá lò àti ó lè jẹ́ 30, àwọn náà kò ní mọ̀. Mo ti gbọ́ gbogbo story yẹn pé ah, irú ayé wo lè kóra yín sí ọ̀nà sábẹ́ wọ́n ti jẹ́ wàhálà. Wọ́n wá tẹ̀lé, wọ́n á lọ sílé fans káàkiri, àwọn náà tọ̀. So àwọn ìyàwó wọn ò ní lè mọ̀ pé bóyá wọn travel. So mo wá wò pé ah, so èmi ò lè sọ fún àwọn èèyàn pé kódà gbàgbà lọ́dọ̀ kan lè tọ́ bá ní ìwé yóò lábàá wà ní kíní kan, mi dá wọn lóhùn, torí ó lè pọ̀ sí wọ́n lè mọ̀ pọ̀ sí mi tẹ̀ kí mi tẹ̀ gbogbo nǹkan rubbish yẹn. Mo wá ti mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ yẹn ń go on. Ok, ẹ ẹ ẹ tí a bá ń gbé passport mi, meanwhile èmi ò mọ̀ ti gba passport sórí visa mi, sórí ẹ lórí passport mi wọ́n ti gba visa sórí ẹ̀. So meanwhile multiple èmi máa ń lò.
Tó yà wàtà máa ń travel, tó bá ti rí pé kíní kan wọ̀ kí bá wọn lọ sí embassy àtọ̀dọ̀ tún service, mo lè ti ní idea yẹn tó yà máa ń travel out dáadáa. So ọ̀dọ̀ kan ní tí èmi náà mo lo passport mi kì í pé bá ń gbọ́ sí wà lọ gbà fún mi. So wọn à nídìí àti rí mi gangan, wọn á lò. So the same time mo bá dé ọ̀dọ̀ Barrister bàtà dẹ̀ ni wọ́n ti lálàá bí wọ́n lọ sí nǹkan. Gbẹ̀ngà ní à Gbẹ̀ngà Adébóyè ní à wọ́n wọ̀ rí, wọ́n ti sọ̀gùn pé ìyẹn ò ní sọ ní iye ta ni ò ní sọ níwájú Ọlọ́run ṣọ̀fàtà àgbẹ̀jẹ́ rírọ. Èmi gan mọ̀ pé máa lọ sí Amẹ́ríkà, but mo fẹ́ ní pé kán fún mi ní visa, kán fún mi ní passport mi, which is I know it's my right. At the same time, àwọn kọ́ ló gbà fún mi. So Alhaji mọ̀ pé mo lè gbà lọ́wọ́ òun. Ẹ̀yin Alhaji wa ní kí n mọ̀ wọlé, kí n sin àwọn èèyàn dé airport. Airport sí wọ́n ní Alhaji ẹ fún mi passport, ṣé ẹ ti gba visa sí lórí ẹ̀? Kò sọ fún mi. Mi ìmọ̀ kẹta Alhaji fi ṣe. Alhaji so beat, ó beat mi bí àwọn tó rò pé bí a máa plan àti negotiate. Gbà tí mo wá rí pé kémi náà, ah, mo wá wo wá dùn mí gan pé ah, bí mo ṣe bára mi ní Amẹ́ríkà ní èmi gan mo máa lọ sí Amẹ́ríkà. So definitely bí Alhaji bá Alhaji sọ, Alhaji lágbára o, but Ọlọ́run ní agbára ju gbogbo ẹ̀mọ ẹ̀dá. Kò dẹ̀ sí gẹ́gẹ́ bí orin Alhaji náà, kò sẹ́ni tí Ọlọ́run dá tí ò tí lè mú. So kọ́lọ́run ká ò gbà fún wa ni kò yé. But bá a ṣe bẹ̀rẹ̀ wàhálà àti bẹ̀ nìyẹn. Gbẹ́ngà Adébóyè rẹ̀ rèé, school tó lọ lájọ lọ certificate, mo ti jáde primary six last last ní Mọ̀dẹ́kẹ́ Alágbàgùn lòun lọ, èmi lọ sí títàsí. So bá a ṣe mọ́ra, bá a ṣe pàdé láti Èkó láti dọ̀rẹ́. Wọ́n dẹ̀ mọ́ sọ pé mi ò kí sóògùn pé à irọ́ àwọn ṣẹlẹ̀. Mo ní ráyè mi ò lè mí Barrister kan pa mí. Mo ní Barrister sì máa pa mí, kò lè pa mí náà. Ṣé ló dá mi ni? Mi ò tẹ́ ẹ̀ believe ẹ̀. Tó bá lo lágbà tó fẹ́ pààyàn sìn, tọ́lọ̀ bá fún wọn náà lẹ́mìí ńkọ́ náà. Ẹ bẹ̀rù, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ ká gbà fọ́ Ọlọ́run, ká mọ ẹni tọ́lọ́run ṣe kò yé sìn. Àgbà tí mo lè bára mi London, tí mo bára mi l'Amẹ́ríkà, mo wá determine mind mi pé bàbá yìí ti sọ pé òun fẹ́ ti ara mi sin Ọlọ́run, èmi náà dẹ̀ ní disappoint ẹ̀. Ẹ má gbọ́, mo wá ní mi ní disappoint ẹ̀ pé máa bá dé Naija. Mo ti ń travel náà, mo dẹ̀ tí bá dé Naija, multiple wà ní orí passport mi, kò yẹ. Mo dẹ̀ pété bá sá wàhálà tó máa tójú ẹ̀ máa rí, èmi gan mọ̀ tẹ́lẹ̀, but síwájú Ọlọ́run tàbí jẹ́ irọ́ mi ì plan kó máa dúró yẹn lè ronú fi bà mí. Mo wá sọ fún wọn wípé èmi àti Délójú la máa ń rìn. So mi dàpọ̀ tí mo mínú sẹ̀lẹ̀, wọ́n dẹ̀ máa ń sì kórè bá ṣe rí pé a ti rí another revenue láti máa make owó nìyẹn. Tèmi bá play keyboard, Délójú gangan, gbogbo churches tí wọ́n dẹ̀ wá instrumentalist, wọ́n fún wa lówó. Kì í ti pé owó iṣẹ́ wa ló fún wa, wọ́n fún wa ju owó iṣẹ́ yẹn lọ pé ẹ̀yin tẹ̀sẹ̀ dé, ká náwó fún wa, àpò wa ti ń kún. Èmi náà lẹ́tì mọ wọn yẹn, ah, just one America, ah, kíni kan gbàngàn. Ẹ̀rù wa ń bà wọ́n pé ṣé mo lè padà wálé pẹ̀lú wọn. Èmi dẹ̀ ti ní make up mind mi pé mi ì plan ẹ̀ díye ń sìn. Àbá ṣe meeting, àwa play eré kan, first show wa. Bí a ti ṣe eré yẹn, eré yẹn, ilẹ̀ yẹn kún. Ọdún Barrister àti Gbẹ́ngà Adébóyè wọ́n wá, wọ́n ní problem pẹ̀lú ara wọn, but problem tèmi yàtọ̀ torí Barrister lọ́gá tèmi, but Gbẹ́ngà Adébóyè kan lè jẹ́ ọ̀rẹ́ mi tó dẹ̀ mọ̀ bí ọ̀gá náà ló ṣe jẹ́. So ìgbà tó yá, ọ̀rọ̀ yẹn lé mi fẹ́ sọ story yẹn, ó fẹ́ kan ọ̀rọ̀ ọlọ́pàá tó fẹ́ di wàhálà gidi gan, but a dúpẹ́ lọ́pọ̀ Ọlọ́run jẹ́ kí control wà. Mi bá Barrister lórúkọ jẹ́, Barrister ò dẹ̀ bà orúkọ tèmi náà jẹ́. Bàtà máa ṣe meeting, Dérújú ò tí kú, bàbá Dèmó náà wà láyé, Gbẹ́ngà Adébóyè kọ́ ló máa fọ̀run kẹ́ wọn. Gbogbo wọn sọ, Barrister ó sọ fún mi pé èmi á béèrè pé ṣé ẹni ṣíà owó ni ẹ? Wọ́n ní ẹ kíní kẹta bá dé náà, ah, ta ló lè fèsì pé òun fẹ́ gbowó lọ́wọ́ yín Naija? Nǹkan tí kò ní tí ń try London, ṣé bàbá yóò gbọ́ ọ̀rọ̀ mi ni? Kò tí yé owó náà ló máa ń díjà wa ń bẹ̀. Ṣé gbàtọ́ wa ní ká gbogbo tá a bá padà London tàbí tá a bá padà Amẹ́ríkà tàbí dé Nàìjíríà, a máa pín? Ta ló lè sọ pé òkè Aláàjì jẹ mí lówó ẹ́? So definitely èmi lè sọ fún wọn pé báwo ni ṣe pàpìlẹ̀ mú mọ́gbà lọ́dọ̀ Barrister. Wọ́n á ní kí wọ́n wọlé kíní kan gbáwọ̀ kan eré mo pè bọ́n ṣe lọ plan wípé èmi gbé wọn lẹ́nu, àwa jà physically tó ọ̀rọ̀ yẹn le gan, mi fẹ́ go into detail, but Ọlọ́run tó wà lókè ó ní agbára gan. Tẹ bá dẹ̀ dídé lójú kẹ́ni kó ṣàlàyé díẹ̀ ọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀ níjọba jùmọ̀ yẹn máa sọ́nà kò tí yé. So bí ìyẹn ṣe lọ nìyẹn. Bó ṣe di pé wàhálà ṣẹlẹ̀, Barrister fún mi ní passport mi àti artillery mi, gbogbo everything àti yellow card, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. So wá dàbí pé mo lè wá sí show wọn, kò yé.
Mi ò sí bá ń bọ̀ sí wọn mọ́, bọ̀ mi fẹ́ wàhálà kí wọ́n wàhálà tí ṣòwò fún kò tí yé ń sìn. Gbẹ́ngà Adébóyè, mo ní kí wọ́n fa wàhálà yẹn, wàhálà yẹn dé kí wọ́n dídí intentionally fún mi ní passport mi o. Wọ́n fẹ́ deport mi ni o. Àwọn mẹ́ta náà deport o: èmi, Bàbá Ọ̀fẹ́ àti Túndé Balinga captain. Bàbá Ọ̀fẹ́ ló mọ̀ wá ní owó, èmi ni mo jẹ́ instrumental tó burú jù. So nǹkan tó mìíràn nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí gọ́ọ̀mẹ̀ntì Amẹ́ríkà bá gbọ́, àti Barrister àti anybody máa tì mọ́, ẹ má jẹ́ ntàn yín, torí Amẹ́ríkà gbọ́dọ̀ rí ẹ̀jẹ̀ kẹ gbáyọ̀ kẹdẹ̀rẹ́jẹ̀ gbogbo yín pátá kẹtẹ ṣe ilẹ̀ bọ̀. Nígbà tí wàhálà ẹ̀ ṣẹlẹ̀, bí tí mo ti rí chance tí mo fi gba, èmi gan mo wá fún captain ní passport tiẹ̀, èmi mo fún bàbá Ọ̀fẹ́. Àmọ́ ọ̀gá náà máa ń pè wọ́n, ọ̀rẹ́ Barrister gidi náà jọ wà ní àmì ni. So àwọn nígbà ìta manager náà ni, so àyẹ̀ ńlá ni kí wọ́n dẹ̀ fọ̀rọ̀ gbọ́n bí yẹn ṣe lọ́ngbà yẹn nìyẹn. Àdẹ̀dẹ́lẹ́ pẹ̀lẹ́ láàyò àtàlàfíà. Gbọ́dọ̀ nígbà tí máa rí bàrí, tí máa rí Kollington, gbà tí máa rí Kollington 1997, mo ti ń ọkàn mi ti ń balẹ̀ díẹ̀. Mo ti fẹ́yàwó, mo ti bẹ̀rẹ̀, mo ti wà nù scrap, mo dẹ̀ ti ní bills láti pay. So Kollington wá wá promoter tó wá gbé wọn lọ sí Houston, Texas, Dallas. Ìyẹn wá bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí wá help Kollington, pé òun ló ń promote ẹ̀, wọ́n dẹ̀ máa ṣe record, wọ́n máa ṣe ríṣì. Mo ní Kollington, mo wá ń bèrè lọ́wọ́ yẹn pé èmi ò lè ráyè yẹn mọ́ o, torí iṣẹ́ mi, iṣẹ́ mẹ́ta mo ń ṣe, torí bills tí mo ń pè kò sáàyè gbà. Bàtí Alájídé bá mi sọ̀rọ̀ lórí fóònù, morúbọ náà bá mi sọ̀rọ̀, mo ní ok, èlò ni ẹ fẹ́ pa, èlò ẹ fẹ́ fún mi? Kì í ṣe gbogbo tó wà lórí stage lè máa fẹ́ mi o. Ẹ sọ etí mo á sọ ìbọn pẹ̀lú ní à kí n jọ kí n support òun, pé òun gan náà fẹ́ try ni, pé Alájí ti gba owó kankan bẹ́ẹ̀, ọmọ wọ̀dẹ ni máa yẹn, ó dẹ̀ nice. Mo wá wò pé àwẹ́ tí kàlẹ́ kí n lọ fi pay price, kí n lè help wọn. Nǹkan tó wà lọ́kàn tèmi nìyẹn, kò yẹ. So kì í yé ọ̀pọ̀lọpọ̀ tó bá láti Nàìjíríà, tó bá gbọ́ pé káwá ṣe fàájì àbí káwá ṣe kinní kan, a second a kì í fi ṣeré, a second àfẹ́ fi ṣeré, torí tó ń lé wa ń lé wa bòtẹ́ ilẹ̀ fẹ́ pa tí ó máa jẹ́ owó bills mi. Ṣé gbogbo yín bá pa bíi 50, ṣé ẹ lè fún mi ní $500 ni? Ẹ lè fún $500 bọ̀ bọ̀bọ̀ yẹn ó máa sanwó ticket mi àti lọ àti bọ̀, owó ńlá dẹ̀ ni. Mo wá gbà fún ṣá. Owó tó jẹ́ owó tèmi tí mo táwọn fẹ́ fún mi náà kò wọ $350, $250 ni, but mo rí owó tí màá yẹn ti ná. Ṣé èmi náà náwó fún gbà tán bá ra owó ọkọ̀, tí wọ́n ní sanwó time mi bọ̀, mo ṣà lọ ṣe fún wọn. Mo dẹ̀ help Alhaji a lot, tájọ ṣe studio, tí mo tún bá wọn mix studio, mo máa ń ṣe record, mo ṣe gbogbo ẹ̀. Ẹ̀dá bá fẹ́ ṣe mi tẹ̀ béèrè owó kankan mọ́, mo kàn fẹ́ kí show yẹn kó wà òkè. Wọ́n dẹ̀ ṣe show bíi mẹ́ta, wọ́n wà òkè. Bọ̀bọ́ yẹn ló fún mi lówó studio, record tó ṣe ní studio, tó ṣe gbogbo ẹ̀. Mi mọ̀ bó ṣe jẹ́, mi mọ̀ arrangement wà láwọn yẹn, promoter wọn, ó yẹ kí n mọ̀ náà bọ̀, mo fi yẹn forgo wọn in the sense pé tó bá dijọ́ wájú, Alhaji á lè recognize ẹ̀. Ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ àti 1997 yẹn, tá ti pẹ́, nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn tó pé mo tún help wọn, tí mo ṣàlàyé pé bye bye, tó yẹ pé èmi rò pé Alhaji máa mọ̀ ọ́ lóore, but Alhaji ò dá nǹkan mọ̀. Tìgbà tó wá sí oṣù tó wá sí Chicago, mo help wọn, mo coordinate gẹ́gẹ́ bí pé ọ̀gá tí mo ti bá ṣiṣẹ́ tó wá pé Barrister mo ṣe kíní yẹn fún láéláé kò tẹ̀ sí ni ìwọ̀n bá kan tí tèmi ò kà pé orin tí mo ṣe fún Barrister ó ń ṣe fún mi, tó yẹ pé mo dé Club Arcade tí Alhaji rí báyìí, ó stop music ni, tó di mọ̀ mi, tó ah sí ìyàwó mi tó tẹ́ bá rí bó ṣe ṣe. Mo dẹ̀ mọ yes Alhaji, mo mọ no Alhaji. Inú Alhaji dùn, gbogbo phone number, everything. Kódà pé bá Alhaji ṣe kú, mo ní feelings rárá, you can't believe it. Mo ké gan because mo sọ ní kí n fẹ́ ṣe, mo ní máa play music, mo dẹ̀ kó àwọn instrument wà pẹ̀lú mọ́tò. Mo ní DAF 95 now, mo ní stage, mo ní everything, but gbogbo ẹ̀dá léni léni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí mi sì wà. Àmì yẹ pẹ̀lú tó sọ mi sókè, àmọ́ ilé tí mo ní ká bá mi kọ́ tí wọ́n kọ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí mo wá fẹ́ fà wọ́n bẹ̀ bí mo ṣe dé, but máa rí Kọ́lá láti 1397 tó wá play ní Houston, wọ́n pè mí ní sẹ́lọ̀rọ̀ yìí máa sọ ṣẹlẹ̀ tó wà ní Sango yẹn, ìyá fún mẹ́k Peace and Joy náà ń pè ibẹ̀ ni mo ń lọ gbà mo dé. So mi wà gbogbo ayé ti gbọ́ pé mo ti dé, pé mo ti kó instrument dé, tamari truck, tamari stage, fine. Tó ní mo ti lọ set fáwọn kan ní Kòròdú, mo ti lọ play Kòròdú fáwọn ará Amẹ́ríkà.
Mi mọ̀ bóyá ogun náà ń gbé ni, bóyá ogun dẹ̀ ni, kò yé mi. Gbogbo ẹ̀kọ́ sí rábàrà bára irú kí bámbọ̀sì kò jí mi ní power amp tí wọ́n ní mọ̀ pé tí Amẹ́ríkà tó ti kọ́ orúkọ mi sínú tábà tí báyìí èmi ẹ̀ lọ sẹ́wọ̀n ká jí keyboard mi. Kò tẹ̀ sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ mọ́, bí wà pé wọ́n máa wò pé mo ti wà ókè, mo ti lówó lọ́wọ́ tó mo dẹ̀ má lè jẹ́ ara mi sẹ́ni tó wà flash. Mo fọ̀rọ̀ gùn lọ. Nàbà ẹnìkan bá fẹ́ ṣe party ní Bẹ́sà Hall níbi ẹ̀gbẹ́ ẹbẹ̀ yẹn. Ẹni mo ní mi ò bá party wá. Ok, tí n bá máa jẹ́ chairman ní kò ní party yín, wọ́n tà pàṣẹ ìgbé kí n lè wá sí ṣé lọ́ọ̀ṣì náà ń ṣe nàbí wọ́n tà ń ṣe nǹkan kan ṣá. Mo ní mi ò ní ju 20,000 lọ tí mo lè fún yín o. Ah, wọ́n ní yẹn náà tó. Ah, mo máa sọ sílẹ̀ ni, kò yé. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó bá smart, 20,000, mi ò tí ì níṣẹ́ lọ́wọ́, mo kó wálé ni, mi tí ì máa rí return, so I'm not in the business. So kí ni máa ṣe gàràgà pé mo wá láti Amẹ́ríkà fún kí n máa pera mi ní nǹkan tí mi ò jẹ? No, that's a fake life. So mo máa sọ fún ẹni yẹn, àwọn ẹ̀dẹ̀ tó yẹ mi sí pẹ̀lú owó yẹn. So ní bá pè mí sí alága, àwọn ẹ̀dẹ̀ pé Kollington náà sí alága. Ah, wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ ń bí ẹ̀, bóyá mo rúbọ náà wà ń bẹ̀. Meanwhile, mo ti ń pàdé mo rúbọ, mo ti ń pàdé ọ̀pọ̀lọpọ̀ tán ní alájí, mo ń béèrè mi kíní kan. Mo ní à wẹ́ màá rí alájí pé kíní kan, but wàhálà mi pọ̀, mi tí mi ti settle down. Mo bá dẹ̀ ní pé kò ní dá òkè lọ kí alájí o ní orí ìjókòó, kó wà jẹ́ pé á ìgbéraga kò tí yé wájú Ọlọ́run wọn ti wà tágùn jẹ́rìí rọ. Bá kúnlẹ̀ bá alájí ẹlẹ́sà, èmi ní kíní kan. Ṣé èmi ò ti gbọ́ pé èmi ti gbọ́ pé wọ́n ti dé, ṣé èsè wa ń rí mi sìn? Dẹ̀ mo dẹ̀ rí pé àwọn èèyàn ń wá action wa, ojú tì mí. Abẹ́ni yóò kára tí mo máa sọ gbogbo ọ̀rọ̀ ọ̀bẹ yẹn náà. Mo sáà fẹ́ kí mo sáà calm down pé kí n lè calm wọn down, torí gbogbo àwọn yẹn ń wo action. Ó jẹ́ kí n mọ̀ pé bóyá mo bá ń jà ní àbí kíní kan. Ok, ẹ ríra mi wáyé wálé, ṣé ní wáyé wálé, ṣé ẹ béèrè bí mo ṣe ń jẹ lọ Amẹ́ríkà, ṣé ẹ mọ̀ ń pa mi ni? Kódà gbé pàṣẹ bí mo ti bàjẹ́ tó, ó yìí mọ̀ ń pa mi, ó sì ń ṣe nǹkan tó yẹ kó pé ó máa ń bá mi sọ̀rọ̀, ó máa fa advice mi. Ẹ̀yin ò tiẹ̀ worry rárá. Mo wá rẹ́rìn pé tí bá ní kí n máa ṣàlàyé fún mo ní àlàyé mọ̀ rẹ̀, a máa sọ létà ẹ̀gíní kan gbá kan síbi kò yẹ kémi wá béèrè òun lé ní kémi ti wá wálé òun gbọ́. Fáǹsì sọ fún òun, mọ́lúbọ náà sọ fún òun, àwọn èèyàn sọ fún mi pé mo ti dé. Mo wá fẹ́ sọ fún aláàjì pé wọlé mi ní sẹ́yìn náà mi lọ sí Amẹ́ríkà ni, because ọ̀rọ̀ yìí ò you understand. Ah no, mo tún wá pé ẹ̀mí ẹ̀ ní pé kó má dàbí gbéraga. Mo sáà jẹ́ ó bí mi nú gan tó pé gbéyàwó pé ó ń bá mi jà gan. Ẹ mọ̀ pé àwọn yẹn máa wo body language. So mo ní àkìrí mo náà ṣe lè fún mo dájú kọ́ra mi jẹ́jẹ́ sí party yẹn. Wíyàrá àwọn tó wá jókòó party yẹn tí wọ́n rí wọ́n ti wá pọ́n mi lé náà, wọ́n ṣe gbé everything. Mo ṣe fún wọn lówó báyìí, mo jáde. Mo tán kó fún mi, wọ́n wá kó fún mi nínú káà nígbà yẹn kan pé kí ni gbogbo lè tí bá dẹ̀ wò wọ́n pé ká máa tà sí àbí ọ̀ kíní kan. Mo orí ìkúnlẹ̀ báyìí mo wà, mo ti ń kí yín. So èmi náà dẹ̀ kéré bẹ́ẹ̀ ni, mo ti ń dàgbà náà. Mo wá wò báyìí gbà yẹn lọ ní wá bí mi. To be honest, I will not lie to you. Mo sọ fún Morúbọ, mo sọ fún Fancy Ayala, mo sọ fún gbogbo wọn, torí àwọn like wọn ní à Alájì dé like mi o, kí n máa dọ́dọ̀ Alájì o. Alájì ò fà mí mọ́ra. Alájì tó wá sí kinní kan tó fọ́ ni àwọn yẹn ló push mi o, àwọn Fancy Ayala, gbogbo wọn yẹn, pé kò ní dáa pé kí n gbàgbé ẹ̀, kò yẹ. Mo wá ibi tá ń gbé ìgbà tí mo wà lọ́dọ̀ wọn, ọ̀tọ̀ níbi tá ń gbé ń sìn. Mo wá wá, ẹ bá gbọ́, mo wá wá báyìí, mo ṣe lo jeep, black jeep. Mo ní mọ́tò bíi mẹ́ta ń gbà yẹn. Mo ń lo Audi, mo ń lo car, mo dẹ̀ tún lo jeep black. Ṣé ẹni mo ṣe dé ibẹ̀ báyìí tán ní Alájí wà nílé, wọ́n ti fún mi lọ́wọ́ pé Alájí wà nílé, pé kinní kan. Mo wá drive. Ṣé mo ṣe drive báyìí, àwọn ọmọ yẹn mi ò mọ̀ wọ́n. Ah, àwọn yẹn ń kí mi pé ah, Bra Johnson kinní kan ni wọ́n bá ń dùn náà, bá ń dẹ̀ sáré girigiri. Wọ́n ti sọ fún pé Alájí wà nílé, pé kinní kan gbà kan tínú wọn ti dùn. Èmi ò dẹ̀ mọ̀ wọ́n mọ́, but àwọn máa mọ̀ mí. Bọ́n ṣe sáré lọ bá Alájí nìyẹn. Níwájú Ọlọ́run, highly intelligent tí mi ti rí tí mo ní ìgbà tí máa wo géètì ẹlọ́ọ̀kan, nǹkan tó ọmọ yẹn expect kọ́ lọmọ yẹn bá. Mo rí inú action pé ó rẹ ọmọ yẹn, pé Alájí sọ pé mi ò sí, pé òun ò sí nílé. Wọ́n gbà tó ọmọ yẹn wá dé, mo ní mọ̀ worry, mo ní mọ̀ worry. Ah, ọmọ yẹn lè sọ fún mi pé Alájí sọ pé òun ò sí nílé. Mo ní tí mo rí gbogbo yín bì wọ́n á gbé akí ìwé yẹn wọlé léyìí. Mi kúkú gba kọ́bọ̀ lọ́wọ́ wọn, àdẹ̀gbẹ́ mi ní kọ́bọ̀. Kódà gan níjọ́ yẹn mo kàn tán bá dé pé bí owó mi ò lówó rẹpẹtẹ kan tí mo lè fún wọn, màá sọ pé Alájí máa padà wá rí yín ni, pé àwọn boys ẹ̀mọ̀ kan máa fún 2,000, torí èmi gan ò rí iṣẹ́ rárá. I'm going to see senior citizen, so mo wá rest gbogbo wàhálà tí mo ti ṣe ni. So definitely, so gbàtà Alájí rí mi, ẹ̀yin béèrè lọ́wọ́ mi pé gbàtà máa rí akílà Alájí sọ, gbàtà Alájí ṣe nìyẹn mi dẹ̀. So ẹ bá kàn wọ́n àwọn èèyàn lókèrè, ẹ máa rò pé kíní ni ẹ wẹ́ oyè Ọlọ́run ṣá. Wẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ Òjó Ládípọ̀ ní iṣẹ́ ti tíátà.
Inú mi dùn pé mo mọ̀ wọ́n. Then Aisho Ìṣọ̀lá Ògúnṣọlá, I was so impressed. A lè ní problem o, but I was so impressed. God really use him for me. Then ní ti jùjú, ní jùjú láì tí bá ní màá kí máa kà, ilẹ̀ máa rọ́, but àwọn mẹ́ta ni màá mú tí mo lè jàǹfààní lára wọn. General Prince Adékúnlé, èèyàn Ọlọ́run gidi ni. Tẹ́ máa ń gbọ́ pé èèyàn rèé, but luckily against wọn, but onígbàgbọ́ ni wọ́n. Mo gbélé wọn fọ́dún ọdún 3, tàjọ ọdún 4, bájọ́ struggle, onígbàgbọ́ èèyàn ni wọ́n. Ọlọ́run àdẹ́bà fọ̀run kẹ́ wọn. Then nínú àwọn oní jùjù tí Ọlọ́run lò fún mi, mi rò pé bàbá wa Sunny Adé, inú mi ń dùn fún wọn ni. Àwọn nǹkan kéékèèké tán ṣe fún mi tí àwọn ò mọ̀ bóore náà ṣe fún mi, inú mi dùn, inú mi dùn pé mo ti ẹ̀ mọ̀ wọ́n. Ṣẹ̀pẹ́ ọ̀nà mẹ́ta mo ti mọ̀ wọ́n: through ìyàwó wọn, Ìyá Yẹmí, àní through ọkùnládépò, ọkù Aska. Then bàbá yìí náà, through wọn náà, kọ́lọ̀ fọ̀rún kẹ́ bọ̀dá mi, bọ̀dá Bàṣítò Adéọmọ Awo, Fátúnmíṣe. So àwọn ló ń compose fún gbà yẹn. So inú mi dùn, mi ò bá wọn ṣeré o, but mo bá tí mo gba ọ̀dọ̀ kọjá, àwọn ló jẹ́ kí n mọ̀ pé Fuji. So inú mi dùn fún àwọn. Kò sí ẹni tí mo regret pé mo bá ṣeré nínú àwọn oníjùjù, but inú Fuji, well, mi ò lè sọ pé mo regret pé mo bá anybody, mi ò lè sọ pé mo regret pé mo bá anybody ṣiṣẹ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ilẹ̀ ṣe rí ni wàá gbàgbé kọ̀kọ́ já, wàá gbàgbé kọ̀kọ́ já, wàá gbàgbé kọ̀kọ́ já, but mi ò lè fi Barrister ṣeré. Ẹ má get me wrong o, aspect tí àjọ wà nìyẹn o. Mo lè sọ negative nǹkan tó ń ṣe pé àwọn ayé fẹ́ gbọ́ mi dẹ́ kí tán yàn ara kò tí yẹ yín sìn. Barrister kọ́ mi ní ẹ̀kọ́ a lot, tó yẹ pé tó bá dé stage kan, tó bá jẹ́ alágbára, ò nídìí kíyàwó máa sọ oúnjẹ fún ẹ. Ah ah, òun ni mo fi like Wàsíù. Wàsíù lo style Barrister ni, kò dẹ̀ lè yí ọ̀pọ̀lọpọ̀ fújì. Tí èmi àti Barrister bá wà lókè ní 60, obìnrin bá pè 20 sálẹ̀, kò ní dá wọn lóhùn, kò fi tí ẹ̀ ṣeré. Ó máa ṣe ń bẹ, àjọ máa ṣe bẹ, àjọ máa jẹun ni, àjọ máa jẹun, a máa pẹ́ lọ́dọ̀ ẹ̀, tó pé tí n bá bọ́lẹ̀ tán, àwọn yẹn máa pè á, ṣé bọ̀bọ́ ìlú wà ládàá Aláàjì látàárọ̀ ni? Kọ́ máa ignore wọn ní àwọn ọmọ obìnrin kíní, àwọn star tó máa pàdé wá sálẹ̀ tá tó máa kódà gan lára àwọn star tó pàdé mi lọ́dọ̀ Barrister, wọ́n lọ sọ fún Barrister pé ṣé ẹ mọ Johnson ni, àbúrò mọ́níjà iṣẹ́ ni, àbúrò mọ́níjà wa ni kíní kan. Mo rẹ́rìn. Barrister béèrè lọ́wọ́ mi pé ń gbọ́ mo ti ṣe tíátà rí. Mo ní mọ̀ dáwọn ẹ̀ lówó because inú bí mi, gbogbo wa tá ń pera ní star, àkànmọ́ ń fẹ́ káàkiri káàkiri káàkiri. Bẹ́ẹ̀ yìí ṣe wò wá kọ́lá rí o. Bàbá ọlọ́fà náà yẹn, bàbá àgbàlá kọ́lá bá mi fọ̀rún kẹ́ wọn, àwọn àgbà eléré ńlá nìyẹn. Ẹgbẹ́ tó sọ̀rọ̀ nípa pé à ń dira wa jẹ́ big d, kí wàá ní ẹnìkan sọ no, àwọn kan wá bẹ̀rẹ̀ sí bàbá yẹn pé kí bàbá yẹn sọ ọ̀rọ̀ tíátà, àwọn òkà yẹn sí. It's not big deal, I'm telling you the truth. Ayé bàtẹ́ mi sí tíátà, atọ́ka la mọ̀ ń ṣe ń gbà yẹn, ṣé mo kàn ń pè látọ́ka àtòrí ìtàgé. So nítorí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ní bá ṣe ń rí wa kọ́ la rí. So mi lè jẹ́ kí Barrister mọ̀ pé mo ti ṣe record rè, mo ti kọ̀nẹ́tì gan mọ̀ pé mo ṣe record, torí mi fẹ́ káwọn yẹn mọ̀ mí, mo há jẹ. But later Barrister wá bèèrè lọ́ mi, ó ní no wonder Barrister ṣe kiri kan tó dùn mọ́ mi. Wọ́n fẹ́ lọ sí Germany, ká tó lọ sí Germany, ẹ mọ̀ tí Alhaji ṣe. Alhaji ni mi ò ní lọ o, èmi dẹ̀ rèé, mo fẹ́ lọ sí Panama pẹ̀lú 277. Alhaji ni mi ò ní lọ. Ẹ mọ̀ tí Alhaji ṣe fún mi ni, èmi mo design aṣọ tá a lò. Tẹ bá rí aṣọ tá a lò ní Germany, Fuji Wave, Fuji Dimension, Fuji, gbogbo àwọn nọ́mbà tí mo play yẹn, ó ní gbogbo ni mo fi orí àwọn aṣọ yẹn náà lò lórí stage. Ẹ mọ iye tí Alhaji fún mi ní 1,800 nígbà yẹn. Ó dàgbà tí máa fún yàn ní 2.8 million nsìn. Owó tí mo fi ṣe gbogbo iṣẹ́ yẹn kò wọ ₦700. So mo yẹ tí mo pè é ní pé Alhaji, pé mo dẹ̀ design báyìí, ó ní kí n lọ design, mo dẹ̀ design. So Alhaji ti respect mi pé level tèmi wà. Then banker tí mo na check yẹn sí báyìí, ó wò mí báyìí, wọ́n ti lọ nu kínní, wọ́n ní tí mo ní ID, tí mo tún fi ID Barrister organization hàn wọ́n. Gbogbo àwọn tó wà lórí láyẹn ló fẹ́ fẹ́ nígbà yẹn. 08160475755